Sleepless nights right now. I get sleepless nights on a particular issue. I don't know. I don't know, maybe it's going to bite me back, yo. Alade Ogonise. Thank you. But I'm not in the mood for all that play play tonight. Will you come up so that we can talk? I genuinely need someone to talk to. Is it because of the lip liner? Okay, Mama is at work. Oh shit. Oh, Chim. Oh, Chim. But for real, for real, yeah, I'm genuinely disturbed. And with the way social media, especially Black App, is working, there are some things that you expect. This is normal thing. Like people need to just by themselves figure it out, but then they don't, or they just decide not to, and just run with whatever is available to them. It's so sad. Is the music too loud? Can you hear my voice? Can you hear me? Can you hear me clearly? Okay. I can see that mo ti jò. Okay, ma. I can see that mo ti sáré jò láàárín few hours tí kinní yẹn bẹ̀rẹ̀ sí bug mi. Kí ló ń happen? No, it's all love at the end of the day. I'm a bouncer. I always bounce back. I always come out better, stronger from every situation I've actually been through in my life. Even though I am emotional, even though I am spiritual, even though I am energetic, I run with a lot of energy. I run with a lot of energy. I basically operate on energies, spiritual things, and emotional things as well. Am I a practical person? Me, I'm not going to categorize myself as a practical person. Let's stop and share the life so that ká ní pé Angel lè ráyè, but I understand that you're at work. I understand that sometimes you don't want to be caught up with all this my shenanigans and all that. But then it's just good. It feels good to know that once I open my phone, my black app, once I try to look outside of my room, I see people who genuinely care, not just because you're typing in the comment that Shada might ìlà ojú ẹ̀ is not bad or something, but then you've proved yourself so far that you really care about me, and I love people. I will not even lie to you. I'm a lover. I want to talk about Papariano and Lagata tonight. I've been trying to, all the rains, all the break that I have, mo ti exercise it so that I won't have to explain, so that I won't have to talk. But I think my friends, my own friends, my own people deserve to understand more what really Is at play. Mind you, a lot of things go on. A lot of things go on behind this one, behind the camera, virtually every day. And it's not always everything that I bring here to share with you. This is number one thing I do. Once you're in my life, yeah, I've been dragged, kind of, sort of. I've been stylishly caught up in the whole. I've been stylishly caught up in the whole ruckus. But then, I of course, I'm expecting that it's natural, it's normal, it's normal. But I feel like something is telling me that my friends deserve to know my stand, my stance, what I feel. You understand, yeah? Excuse me, mo ń jẹun ni o. One of the things that I do is that when I'm stressed, I tend to eat. And that's why I've not been able to get any progress in my weight loss journey. I started my weight loss journey, I think, 2 years ago, because I was much bigger than this. I used to be bigger than this. I used to be fatter than this. Yeah. But I started my journey, but because any little stress, any little emotional off balance, you see me eating. Mama John. One of the first things I do when you come into my life as a human being, as another human being, whether you're male or female, one of the first things I do is to bring you closer to myself. That's when I feel free with you. Like, I feel like this person, we gel, whenever I feel safe with you to an extent. I've been doing this thing, though, just work. I would say yes and no. Yes, in the sense that I've met a lot of people on this black app who have really been impactful to my life, who have really made me much better than who I used to be. And at the same time, I've met people on this black app who, will I say they were detrimental? Not really, because I don't regret a lot of my actions. I don't regret. I'm a very spontaneous human being. I do things. I just do it. Most times I don't even want to care about. Though tí nǹkan yẹn bá padà ṣẹlẹ̀, tó bá padà ń bite me, I will now be crying, but I will still do it. You know? Chat, stop. Ah, AI, stop. Leave. I will turn that insight off. Let me stop my life. So one of the things I do when we meet on Black App is that I tend to be, because I used to be more active on Green App. Yeah, I used to be more active on Green App. I have a special notification. I believed that anybody on my Green App is much closer to me than anybody on Black App or Blue App or Instagram, what have you, or YouTube. If you're talking to me on Instagram, Facebook, TikTok, YouTube, it may take me a while to reply you. And if I'm replying immediately, that means I'm already like getting closer to you. So once we're getting closer, I feel like I'm more active on the Green App. So I want to find a way to just so that it's unlike now that I'm now very active on Black App. Before, I will not lie to you, I used to be very, very active on Green App. So that same mindset, no, that same type of person tí mo jẹ́, òun náà ni mo gbé wá sínú Justice for Mohbad. Firstly, I want us to totally go over. Let's have a quick, what do we call it? Recap of the whole journey. Yes. When I came into the movement, the major reason, number one reason I started talking, see, I just pray that my friends are here. I pray that people that really not love can tolerate me, people who like me enough to be able to tolerate me. I pray they're on this live stream. I've seen Angel.
I don't know. I don't know. I may be wrong, but I see Angel as my friend. I know, you know. It's not about anything. As an individual, as a human being, I've actually evolved a lot. You don't know. You don't know the level I've gotten to as a human being. You don't know. You can't understand. You can't understand somebody like me. I'm trying so hard to not cry. I promise I'm not going to cry. I promise you, no tears tonight, no tears. No tears. Grandma, good evening, mommy. Ó tẹ̀ sí da ọkàn mi sí ń balẹ̀. Mo sì ń rí àwọn tèmi. So let's go over the whole reason why I'm speaking on Justice for Mohbad. No, no, no. Mo ò fẹ́ any tears lálẹ́. So anything tó bá fẹ́ ju nǹkan tí mo lè fi rẹ́mi lọ àbí nǹkan tí mo lè fi jẹun lọ, I will just up the life. I promise you. I've always been a fan of Justice for Mohbad. I am among the earliest people that started clamoring, that started asking questions. Pé kí ló ṣọmọ yẹn? What happened in the house? But I don't speak. Mm-mm. I come on live, I do my thing and go. I don't speak. Just on Mohbad. Arm's length ni mo fi sí, hoping that they will unravel it. They will get to the bottom of everything. But then it began to elongate. Gbogbo kí nìkan wà ń ṣẹ́mọ̀, gbogbo kí nìkan wà ń pẹ́. Ah, ah. Genuinely, I became worried. Ah, ọdún kan, kí ló dé? Ó lè tó yẹn ni. Ah, ah. Kò yẹ kó le tó báyìí now. What are they hiding? What's going on? Why have they not gotten to the root of it? No. So I believe my friends, my genuine friends by now, you must have known the story of how I met Dad Mohbad and the whole music stuff that we had with my aunt. If you say I'm doing justice for Baba Mohbad, in a way you will be right. Because come to think of it, after all this while, tá a ti wà nínú justice for Mohbad láti bẹ̀rẹ̀, láti September 2023, 2020, yes, 2023 September. My birthday was 15th. The issue happened, I think, on the 12th, because irun birthday mi ni mò ń ṣe lọ́wọ́ tí mo fi rí kíní yẹn. Why didn't I speak? We should ask myself, why didn't I come up to talk? Why didn't I use my platform to start speaking on the topic? Why did I have to follow just blogs, live, and then probably not even comment and just go my way? Why? Because I don't like drama. I don't like negative publicity. Me too, I had the mindset that if you are an artist that you are trying to break up, you cannot afford to have enemy. You cannot afford to step on people's toes. You cannot afford to go against the government. If you're an artist that is trying your best, you're not signed to any label, you don't have no management, you're just doing things with your own money. You can't afford to start going out there all out and stepping on toes. I had that mentality in my brain, in my head.
So I didn't want to be a part of any ongoing discussion or anything. Please, my friends, I hope you understand me today. I know this is not the kind of life tó máa record, tó máa lọ gbé sórí blog wọn, because it's not going to generate a lot of reactions and all that. But I think I owe it to some of my friends here who are not on my now. We don't normally communicate except I come like this. If you can hear me, please in the comment section. Just type anything, just type anything in the comments if you can hear me. Because I'm checking the live stream on my other phone and it's lagging. On lag. I think I'm not being heard. I want to talk about Papariano and Lagata, these two entities, these two individuals, these two humans. They are kind of, I mean, their issue, Locum, is hanging in a kind of pendulum. I know people are not hearing me. Guys, please, can you hear me? Can you hear me? If you can hear me, just type anything in the comment. Just say hi, say whatever, just say anything. Can you hear me? Are you feeling my network? Because I don't know. It's not really clear here. And I don't want to talk to myself. I want maybe one, two people to really understand what I'm saying and to nobody. Aládé Ògo, ah, ẹ ṣé mà. Thank you so much. At least let me be talking to you, Aládé Ògo. Even if it's only you that can hear me. I'm happy that I have someone I'm talking to. At times when I will come online and just my thing, don't care whether people are hearing or not, but not this night. I'm coming out because of my friends to address this issue once and for all. And I won't address it again. No matter what anybody says, I won't address it again. So now, where ibi tí mo bá ọ̀rọ̀ yẹn dé ni pé why tí mi ṣe bẹ̀rẹ̀ sí ní lo platform mi immediately láti sọ̀rọ̀ nípa justice for Mohbad? Why didn't I dwell so much on going to platforms to go and engage them, to go and maybe type, climb their panel or something? Why didn't I used to comment here and there? Why was I just a silent watcher? Because I believed then that my career does not work well, does not go well with anything that has to do with controversy. It's going to hurt me. I believed controversy, gbas, dragging, woto woto, and the likes will just do more harm to me. And trust me, on my music, I worked so hard. I've worked and I'm still working so hard. On my music, I'm working so hard because I feel like that's the only thing I have. My talent is the only thing that can give me what I want in life. No job, no single individual can give me what I want in life but my talent. So that's the only thing I'm depending on. I'm giving it my all. So I never wanted anything that will injure that. That was why I stayed clear. Otherwise, gbogbo wa la bá jọ jẹ́ beginner. Nobody's commenting, no, nobody's commenting. You can hear me clearly except Alade Ogo. So chat fi mí lẹ̀.
If they can't hear me, maybe they don't want to hear me, but Alade Ogo is hearing me, and it's enough. And Angel, my friend, she's at work. There are some people here, they will come, they will just come and make jest of me. A lè fẹ́rù ẹ̀kú. Except I see your negative comment and I block you off. That's the only thing. So the question still remains, have you not asked yourself? Tí ọmọ yìí bá sọ pé òun ti mọ gbogbo story yìí látilẹ̀, òun ti follow story yìí látilẹ̀, òun ti ṣe gbá, òun ti ṣàwo, why was she not speaking? Ṣé mo ṣẹ̀ṣẹ̀ kọ́ bó ṣe ń sọ̀rọ̀ ni? Ṣẹ́nu mi ṣẹ̀ṣẹ̀ mú ni? Ṣé mo ṣẹ̀ṣẹ̀ bẹ́ ni? Láti kékeré ni mo ti bẹ́. I started speaking at age of 8 months. My mom told me, my family told me pé 7 months plus mo ti ń sọ̀rọ̀, táwọn èèyàn ti ń gbọ́ pé ọmọ kékeré ń sọ̀rọ̀, tẹ máa mọ nǹkan tó ń sọ. Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni? Why tí mi ò ṣe sọ̀rọ̀? The reason I'm telling you is because I was scared that this thing will affect what I'm building, the brand that I'm building. It's because I was scared. That was why I wasn't talking. As much as I felt bad for Ilerioluwa, as much as I felt bad for Nigeria as a system, I couldn't do it. I was scared genuinely because I feel like they are okay. Tó bá yẹ pé lóòótọ́ àwọn èèyàn kan ló pa bọ̀bọ́ yìí, they are never going to be happy with anybody that is seeking justice, and they are going to do all they can to attack that person. Now, my brand, can it withstand it? Ṣé ó lè withstand the attack yẹn? I told myself, no, it can't. So I stayed clear. I was just, mo kàn ń like, mo kàn ń fi etí kan àti ojú kan máa wò ó ni, máa gbọ́ ni. Just like you that you are sitting down there with your earpiece in your ears or with your phone in your hands. It's not as if you sef you cannot open your phone and be talking. It's not as if you cannot go and join panel. As I'm talking now, it's not as if you cannot come up. But you look at what you can lose when these people come for you. That's why you keep staring back. Why are you using fake accounts? Why are you not putting your picture there? Because you're protecting your brand, you're protecting yourself. The same way I was, the same mindset I had since 2023. A lot of people are in Justice for Mohbad today with fake accounts. Some with their real account, but you will never find their picture. Their page is private, private ló wà. If you follow them from now to next year, you cannot find any information about them. And then before Justice for Mohbad, my own information was already out. All my full name, by bibliography, biography, my song, everything is already online. I did not start music after Justice for Mohbad. I started before mo launch the first album mi ní that same 2023 tí mo launch album, tí mo ṣe party, tí mo gbé àwọn artist wá. My mom, my family, everybody were there. So ibo mo fẹ́ sá pamọ́ sí? Ṣé orí YouTube ni mo máa lọ tí màá ti lọ private gbogbo nǹkan, àbí Instagram mi, àbí orí Google ni màá lọ, àbí àwọn orin mi tó ti wà ní Spotify, Audiomack, orin mi tó ti wà ní Apple Music? Ṣé o mo fẹ́ lọ yọ kúrò torí pé mo fẹ́ ṣe justice? And my friends here, ṣé àwọn ọ̀rẹ́ mi wà mí like, what really matters to me is that I have like two of my or three of my friends here who will understand me. If you are hearing what I'm saying from the place of killing, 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 you can't understand me. It's even better for you to just go away. This live stream is not for you. So because I was scared, just like every other person, I didn't want to speak. I didn't want to. God bless you, Angel. I didn't want to talk. Mo fẹ́ sọ̀rọ̀. Mo kàn fi etí kan àtojú kan gbọ́ ni. I was doing TikTok live every day with my clique, my own little group of friends. I come, I say these things all the time. But at a point, something happened that was beyond my own control. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? If you're my friend here, you would have known. You will be able to say it.
I met Baba Mohbad on set. On set. Gbà tí Mohbad pé 2 years. My aunt was like, àwọn fẹ́ ṣe orin fún Mohbad. Mo ní ẹ lọ ṣe, ó wà okay. Ṣódàmáì, mo fẹ́ kó bá mi ṣe orin yẹn. Wọ́n mo fẹ́ kó ṣe gbá, mo fẹ́ ṣàwo. Mo ní ẹ̀wọ̀ mọ́mì, ó dà, mo ti gbọ́. A máa jọ ṣe. Yes ma, mo ti gbọ́. I didn't answer her o, mi ò bá wọn ṣe o. She went to Ibadan, wọ́n lọ record iṣẹ́ yẹn, wọ́n ṣiṣẹ́ yẹn, wọ́n post ẹ̀. Mo bá wọn repost, wọn ṣe o. Ọkàn wọn tún balẹ̀ náà. Ìwọ ni mo fẹ́ kó wà lórí iṣẹ́ yẹn. Kí ló ṣẹlẹ̀? Yín lẹ lówó tẹ fẹ́ ná sórí project yìí náà. Why you particular about me? Though me and her, we used to discuss about justice Mohbad, even offline, máa ń sọ̀rọ̀ nípa justice gan. Tí ẹ kí n máa wà very active gan. Gbogbo àwọn ọ̀rẹ́ mi ló mọ̀, all my people know. But online, I no dey pass my boundary. I know say I be small artist. I never break out. I never blow. Hey, I know say if all these big people come at me with all their weight, they're just going to crush my page. I know. So I didn't pass my boundary. I was just doing my thing. One side weight loss journey, another side music, then my normal content, which is everyday life, just vibing. Ṣódàmáì, mo fẹ́ kó bá mi wà lórí iṣẹ́ yìí, mo fẹ́ kó ṣiṣẹ́ yìí fún mi, mo fẹ́, ìwọ ni mo fẹ́. She really loved me, I know. I like her too. I love her too. And that's how I love people. And then she said, bàbá gan, wọ́n máa fún wa ní verse. Wọ́n ní bàbá o, daddy Mohbad máa fún wa ní verse lórí iṣẹ́ yẹn. Má worry. And then she went to make portraits, big, big portrait méjì of Mohbad. Was it two or three? I'll check the video again. Ah, I felt very moved, very genuinely touched. I was like, okay, no problem. Wow, that's nice. Okay, we're going to sing with the father. She said yes, that even she has met with him, they have already agreed and everything. Okay, so we went to the studio, we did the song. I helped the little way I could. But I know, on she voice, on she track tí wọ́n sing. I'm going to be boring you with all these stories because you have to know, you have to understand if you're my friend. You just have to understand. Don't have any choice than to just understand. I'm pleading, I'm begging. So ìgbà táwa ṣiṣẹ́ yẹn, ọwọ́ ẹ engineer wa ní pé ká ṣe short video, ká fi push ẹ̀. Then we did the video. We posted that video. Mind you, that very day, there's one thing, nǹkan méjì ṣẹlẹ̀ níjọ́ yẹn tí mo meet bàbá. Nǹkan méjì ṣẹlẹ̀. The first thing tó kọ́kọ́ ṣẹlẹ̀ ni pé bá ṣe dé bus stop báyìí, tá bọ́lẹ̀, bàbá sì wá dúró síta, ó sì wá dúró sí bus stop dé wa. I was looking at him and it was as if I was seeing my father. Guys, you need to understand, if you're my enemy here and you are here, ẹlẹ́dàá máa da fún ẹ tó bá misjudge nǹkan tí mo ń sọ yìí, because I know that this is open space. I'm not on green app where I can select the kind of people that will be on call with me. Ó dàbí ìgbà wọn kì í fòkú wá láàyè. Ó dàbí pé mo ro bo daddy mi lọ́kàn báyìí níwájú Ọlọ́run ọba májẹ̀mú gbọ́. I was like, wow. I was marveled pé, ah, wow. And I told my aunt pé daddy yẹn nìyẹn. Aunt mi sọ pé no, àwọn kọ́. Mo ní àwọn níṣẹ́ àti àwọn ìbọ̀ àfi ká ní pé ó ti já wa sílẹ̀ some few meters. We're walking towards him and he's standing there and it's like him too is expecting the people that are coming to make video. You understand? Sister, aunt mi ní pé no, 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 àwọn kọ́, àwọn kọ́, bàbá dàgbà jù yẹn lọ. Ó lè sì meet wọn beforehand o. Mo ní àwọn nìyẹn sẹ̀. When we got closer, the first thing I told him is that, ah, wọn fòkú wá láàyè, ẹ jọ daddy mi jù ti dúró, ti dúró, ti bẹ́ẹ̀ ṣe dúró yẹn, as if, and I lost my dad 2016. So kíní yẹn ó ṣẹlẹ̀ ní immediately I set my eyes on him. So after the whole, before we shot the video, the engineer was working on the song, was working on, like, he was actually working on the song. We were working, vibing together. So eventually from there I started asking questions. Daddy, ẹ pẹ̀lẹ́ sà, kíní kan, jọ ìyá mọ̀ pé mo bẹ gbogbo yín náà lẹ ti mọ̀ pé mo bẹ ìjọ mọ̀ kan tó bẹ.
Ṣe mọ̀, èmi náà ni mò ń rojọ́ jù pé, ah, kí ló wá dé? Nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, kí ló wá ṣẹlẹ̀? He started explaining and I felt empathy. I felt genuinely moved pé, ah, ọmọ ìyá, oh my God, yeah, I'm so sorry. I felt ọmọ ẹni yìí yàtọ̀ sí daddy mi gédégbé ni, because my dad he was a no nonsense man. You can't try that shit with my daddy. Bó jẹ́ kẹ́ ẹ̀mí ẹ̀ bọ́ síbẹ̀ ní immediately yẹn, ó máa bẹ́ẹ̀ pọ̀. Ah, chama ilẹ̀ rí ẹ̀. But daddy, the way tó ṣe ń sọ̀rọ̀, so meek, so gentle, I was like, oh, I felt like, man. And then the calls that gbogbo àwọn calls yẹn bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, he now excused himself that he was going to receive the calls and all that. And then it was like, àbí mo máa tẹ̀lé àwọn? Ah, I said yes o, máa tẹ̀lé yín, because me go, I was even feeling bored because engineer ṣiṣẹ́ lórí system, wọ́n mix orin yẹn, wọ́n ṣe gbogbo. So I followed suit. I just sat down, I didn't talk. The call was going on. I felt angry. I was livid pé kí ló ṣe àwọn people yìí now? Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Ẹ ṣe ń bá kí ló ṣẹlẹ̀? The báwo lẹ ṣe ń ṣe wé? Ah, ẹ ti wà too harsh on him now. Looking back, I will tell you that I regret that feeling. I regret that action, even though I don't regret. Máa ń dùn mí pé mo ò farabalẹ̀. I swear, mo ò farabalẹ̀. I've always said it that Baba is much more stronger than I actually thought. He's much, much, much more stronger. He's way stronger. He looks gentle and timid, yeah, but then he's much more tenacious, even than, I feel like even than my late father. I'll give that to him. I was like, kí ló ṣẹlẹ̀? Bí mi mo ṣáà kására kására pé, ah, kí ló dé? Ó lè sí gbogbo wọn kan sọ̀rọ̀ ẹ. If you can remember, that was the time of Punch interview or no interview. If you have always been a Baba Mohbad supporter, you will understand this time around. That was the time of Punch interview, I grant interview, a grant interview, a grant interview. That was the issue, the major issue. There were other discussions, but that was the major, major issue. Ara mi ò balẹ̀. I had to just leave the premises and be like, ah, padà lọ join àwọn engineer. Gbogbo abẹ̀rẹ̀ sí kọrin, abẹ̀rẹ̀ sí mo tún gbé guitar, we were just trying to ṣáà vibe. Fast forward to like a week later, we dropped the song. Guys, you need to come and see the comments on that video. You need to see how people were actively dragging Baba on that video. You need to see the negative comment. Negative comment, that be 80%. You all that love Baba, I could see your comment there when you are saying, "Baba, the Lord is your strength." Ta ló rántí fídíò yẹn tí bàbá ti sọ pé ọmọ OPP ó pọ̀ pa? Anybody here? Can anybody? Ah, I'm talking to myself.
Warning, these songs may increase soft life behavior. Get addicted. 6.9 Cool FM.
We had to bring it down. We had to bring the video down. My aunt tó ṣe iṣẹ́ yẹn, Dọ́là, wọn lè kọrin mọ́. She was traumatized. She's traumatized up to now. Ẹ kí leléyìí ń kọ́? Ìyá wo leléyìí? Ẹ fún wọn lọ́rùn pa. Ẹ fún ìyá tó ìyá pupa yìí tó gbé gò sójú, ẹ fún lọ́rùn pa. Wọ́n sọ pé ṣódà mighty, ṣódà mighty. Ah, Tunisco, thank you. Pé ẹ̀ fọkàn bá mi lọ. Ṣódà mighty. Ah, àwọn ti kọjá ìyá wọn ooo. Yé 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 yé, ṣódà mighty ṣòun rè mo ní ẹ̀ calm down. Ó ṣàyìn nìkan ni wọ́n ń bash náà. Bàbá gangan gangan tó tẹ̀ tún jọ pé àwọn ọmọ wọn tó kú gan, ẹ rí bí wọ́n ṣe ń bash wọn ni. Ha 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 ha, kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe? Káwa bá ṣe máa mú fídíò yẹn tá ṣe máa gbé wálẹ̀. A gbé fídíò wálẹ̀, máa sà ayọ̀ fídíò yẹn. Ẹ lè rí fídíò yẹn lórí page bàbá, ẹ lè rí lórí page àǹtí mi, àfi lórí YouTube wọn, 'cause èmi ni mo post ẹ sórí YouTube àǹtí mi. Mo lè sọ fún mi kọ́ fílẹ̀ ń bẹ̀, 'cause but lórí TikTok, lo and behold, ká tó gbé fídíò sílẹ̀, ẹ pa ẹnìkan ti copy fídíò yẹn o.
Ó ti post ẹ̀ sórí page tiẹ̀. Pra, ó ti lọ viral. Yay, comment. Wait. Let us not go far. Ẹ má yẹ ká lọ far. I still believe that my friends are here and you are worth it. Ẹ worth gbogbo stress yìí. Ẹ worth gbogbo explanation mi tí mo ṣe. Believe me nìyẹn. Let me see. Ẹ kí n wá orúkọ. Mo fẹ́ ka àwọn comment kọ̀ọ̀kan fún yín. I want to read out some comment because you will be thinking, why didn't I speak out? If indeed I had always been a Justice for Mohbad fan, I'd always supported the justice movement. Why didn't I speak? Let me try to bring out that video, and I will direct you to where you can even see that video. I didn't take much impact. It's not like I did anything much, but that's all that song. Yeah. Where is it? Where are you? Where are you? Where are you? Ah. Rashid dot my blog. Rashid dot my blog. Excuse me. Yeah. By the time táwọn máa nípa fẹ́ lọ yọ fídíò wálẹ̀, it's even more. In fact, ó wà lára pinned video ẹ̀, pinned. Look at this blog, guys. Can you see this blog? Ṣé ẹ rí blog? Ẹ wo blog yìí dáadáa. Ṣé rí? Can you see it? Is it clear enough? Videos mẹ́ta ló pin. And that video, before playing it, ẹ̀rí kan tó wà lórí ẹ̀, 1.2 million views. Can you see 1.2 million views? Ó kọ "Mohbad's father releases special song ahead of his second death anniversary." Please, oh, please, oh, if you're my friend, let me know. The first two people you are seeing is me and my aunt. My aunt me. Ẹ máa kọ́kọ́ rí.
Tí mo fi lè rántí ẹ náà lórí ìmọ́lẹ̀ ọmọ bíbí ó pọ̀ pa. Amúmà ló ṣọdún Ìbàdàn, ọmọ asáré ẹja mẹ́sẹ̀gì ni ọmọ ẹlẹ́dẹ̀ dídùn lálámọ̀lù súnrẹ́ o.
Mo dọ́rùn ẹ̀ṣọ́ mi.
Àwọn friends enemy tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ ló tó lọ, gbogbo wọn náà ló máa kàn yín sí ẹ.
Oh, copyright. No. It's not even Baba that will report copyright. Oh. It's my aunt. Aunt mi ló ní iṣẹ́ yìí. Wọ́n kọ̀ feature bàbá ni. Mi mo bọ́ ṣe meet bàbá mi, mo bọ́ ṣe sọ̀rọ̀ nípa. She spent a lot of money. And today, my aunt cannot even try to even sing again. Bẹ́ẹ̀ gbé mic síwájú wọn sìn wọ́n kàn máa wò báyìí because of the trauma of what this song brought to her. So that's why I said Baba Mohbad is actually much more stronger. You guys can't understand. Some of you will still be like, kí ló ń sọ? Now, look at comment number one. "For real, Mohbad don carry this man sense go heaven." That comment got 3,568 likes. The video I told you is 1.6 1.2 million views, abi? Let me check it again. 1.2 million views in the video. And it got 86,000 likes. Listen, no. 8,000 comments. Ní fídíò táwa sí lọ bring down, tá sí lọ bring down nítorí comment tó dáa. For real, Mohbad don carry this man sense go heaven. Nothing make me laugh. Ọmọ OPP ó pọ̀ pa, 9,700 comments. Ẹ fún woman tó ṣe backup singer yẹn lọ́rùn pa, that's my aunt. 5,000 comments. Ìyẹn wá ní 374 replies. You can go and confirm what I'm saying. It's not a matter of pé bóyá àbò àbí mò ń fi kún. Daddy Mohbad once said, wọ́n ṣe lọ. God, you say, God, you know say I no wan laugh, but this Mohbad father na real wèrè. Dey hear o. Ẹ wo àǹtí mi, ẹ wo bó ṣe ṣe sticker Ẹ gbọ́ ṣe sticker ẹ̀yìn àǹtí mi, àǹtí mi nìyẹn, aunt mi nìyẹn. I thank God. That's why I'm coming out this late, because I don't want mi ò fẹ́ irú wa ògiri wa. Only people who will see my notification and come. Àwọn ni mo fẹ́ kọ́ wà lórí live. Àǹtí mi ni wọ́n ṣe náà ṣe sticker ẹ̀yìn ẹ̀. Did you see it? Mọ́mì, ẹ káwọ̀ mà. Woman tó ṣe backup singer yẹn, ẹ bá mi yẹ igi fún wọn, ìyẹn gba 2,200 likes. Don't worry, I'll make the meeting quick. Wọ́n gbé Sam Larry síbẹ̀. Eléyìí ní Sam Larry, your work never finish o. That backup singer and Baba Mohbad still dey available. Kó lọ ṣe kíni? Baba Mohbad wan say ọmọ people pọ̀ pa. Ọmọ, which kind family be this? As I hear na once I open comment section, bàbá ń fi orin rántí ọmọ tó wà ní mọ́ṣúárì. Don't worry, you are free to laugh. You started it. I don't go blame this man. The producer wey no pursue am. See, this comment made me to be here in front of you today. Otherwise, you may not know who Shulamite is. So in a way, if you say I'm doing justice for Baba Mohbad, you may be right, almost 70%. Because I can do justice for Mohbad without even speaking, without coming up. There are so many artists today, actors, actresses who are in justice for Mohbad with fake accounts. Let me burst your bubble in case you don't know. They are here. But they know, they see how toxic it is. They know how big it is. They know how risky it is. They cannot wọ́n lè gbé gẹ̀ẹ́sì. Because what's the new brand? What's the build the brand already? So when I saw this, all these comments, Mohbad go be like, "Àbí wèrè ni bàbá mi ni?" Seven replies. And this one kpai Mohbad, I swear. Allegedly. Mohbad sef go don laugh tire. Daddy gan wà lára àwọn friends enemy yẹn, ọmọ pípọ̀ pọ̀ pa. What the actual heck? Ṣé mọ̀ pé mi ò tí ì rí comment kankan tó wá látọ̀dọ̀ ẹ̀yin tẹ́ wà lórí live yìí? Abẹ́ ti gbọ́. Ẹ dẹ̀ dá mi lóhùn náà, ẹ jẹ́ kí live yìí kí n mọ̀ pé ẹ jọ, ṣé ẹ ti gbọ́ látàárọ̀ tí mo ti ka bíi 10 comments ní ìsìn láti bẹ̀rẹ̀? Ṣé ẹ ti gbọ́ comment kankan tó wá látọ̀dọ̀ yín? God bless you. It's because, mommy, it's because you are just joining, no? It's because you are just joining. I did not wait. Bí mo ṣe wá sórí live mo kò bẹ̀rẹ̀ rántí mi ni.
Your friends, but don't
Ṣé daddy Mohbad ò ya wèrè ṣá? Woman wey do backup yìí mà ẹ ní dọlọ́mọ láyé lórúkọ Jésù. I wan cry before, but I say, yeah, ọmọ pípé pọ̀ pa, na so I burst into laughter. Poor me ogi guy, no be una fault now. Shebi na me wey never sleep for 1 a.m. But wait o, who swear for Baba OPP ó pọ̀ pa? What is this báyìí? Ọmọ, I know I need to go back to sleep. Òṣìlẹ̀ ń ṣe o, ayé yín ò ní dáa sà. What are you singing now? Why you no bury Mohbad? This was 2025. Nígbà tí Mohbad pé 2 years tá a ṣe fídíò yìí. Upon say as their comment pour for Baba Gogo page, we bring down the video. This person had already wait wait tó bá dórí blog tí mo dárúkọ fún yìí nísìnyí báyìí, tó bá dórí blog yẹn, ó wà ní number second pinned video ẹ̀, ó dẹ̀ ní 1.2 million views and nínú 86,000 likes and almost 8,000 comments. Mo ti fẹ́ ká tó 20 báyìí, kò tí sí kankan nínú ẹ̀ tó dáa. Mo wá wò pé, bro, wetin dey happen? Do you know what I now realize? I realize that some of these people are actually paid commenters, and I have proof for that. Some of them, in fact, let me say 50% of them are paid commenters, and this is how social media works. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ èrò bá ń lọ, ibẹ̀ lẹ́lòmíì náà máa ń lọ. Kò kí ń worry tí wọ́n ti rí pé kíní ń lọ, ń lọ, ń lọ, ibẹ̀ lòun náà máa follow. Reason tẹ́ ṣe gbọ́ tí mo fi sọ̀rọ̀ lórí Super Vibes nìyẹn. So that day when I was on Super Vibes and Mr. York Daddy was, no, Vengeance was actually, and Mommy Comfy, wọ́n ṣáà ń jà àjọ yẹn, wọ́n ṣáà ń bá gbọ́n jà. Even Mr. Grace was there fighting. Da, da, da. If you know you contributed money to the man, bring your receipts, we will refund you. You wicked kíní kan, you idiot, you gbàgbàgbà. Àwọn yẹn náà sọ pé kò ní dá fún kíní kan. Wọ́n ní ah, nínú ṣọ́ọ̀bù mi ni mo wà o, jẹ́jẹ́ mi o, ara mi ò lè gbà mọ́. Náà gbà tó wá sọ pé ẹ the baba gan is not even looking for justice. What we want him to do, he didn't do it. And I remember what I told you about the meeting that I was there. Mo just send the request in here. Am I doing justice for Mohbad or justice for Baba Mohbad?
Bí mo ṣe send request nìyẹn. Ẹ wá, kí ló fa gbogbo eléyìí? Eléyìí ti pọ̀ jù. A ṣe fídíò gan, tàì ṣe fídíò, negative comment fẹ́ ó mú wa sáré lọ bring down video. A tún bring it down, ẹni tó copyright ẹ̀ gan lásán. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ah, ẹ̀yin tẹ̀sán wà wọn bíbá tẹ̀sán claim pé ẹ̀ ń support wọn. Ẹ wò, tẹ́ bá fẹ́ support wọn, ẹ yé bá àwọn èèyàn jà, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ kàn try láti máa clear image wọn. Tẹ́ bá rí any information tó wrong, bring it out and talk about it. Bloggers talk, TikTokers talk. That's what we do. That's what we do. We can't get tired of talking. It's our job. That day báyìí, that day, e be like say kò fún mi lọ́rùn pa. Yeah, ọjọ́ yẹn, in fact, kí tó bọ́lẹ̀ rárá lórí ibẹ̀ yẹn, Lagata, he came up. Bí tá à ń lọ ládé yìí, ara bí tá à ń lọ ládé, Lagata came up. Lagata said, "Wait." That was the first time tí màá ever gbọ́ orúkọ yẹn, mi gbọ́ rí láyé mi. "Wait, hello, calm down. What actually happened?" Wọ́n náà sọ pé wọ́n fi òkú ọmọ ìgbowó, wọ́n ṣe gbá, wọ́n ṣe àyín tẹ̀yìn tẹ̀yìn sọ gbogbo kínní yìí. Ṣe rí ìbínú tó wà lára mi jọ yẹn? Ṣe lè sọ ìbínú méjì tó wà lára mi jọ yẹn? Ìbínú alákọ̀ọ́kọ́ òun lélẹ́yìí ti fídíò yìí, pé image bàbá yìí kò dáńtà rárá, kò tẹ̀ ṣe associate mọ́ rárá, kò tẹ̀ ṣe. In fact, ẹni tó bá strong, wọ́n máa kàn ẹ́, wọ́n máa rún ẹ pa. Any business tó bá ṣe, wọ́n máa pa morale ẹ, wọ́n á pa gbogbo nǹkan tó ń jẹ́ life, tó ń jẹ́ ìyè nínú kọ̀ọ̀kan tó bá gbé dání. At that time, because some people are saying that Shedamite, you are coming into the platform, you are coming into the struggle when everywhere don die down. I just dey look you say, shey you know wetin you dey talk sha? Ṣé o mọ̀ nǹkan tó ń sọ? I'm a singer, I'm an artist. I want I, this is I depend on people to announce my brand to other people. I can't afford to step on toes, and yet I'm in it, and you are saying all that nonsense. Okay, tó bá drag ẹ, tó bá drag mọ́ mi, má gbẹ́kẹ̀lé ní ọba ṣe wà, tó drag wọn, drag wọn, drag wọn, tó drag brand wọn. Ẹ jọ, ṣé online lẹ ti ń tajà ni? Ṣó fẹ́ affect ọjà yín ni? Highest ẹ máa pa ilé account yẹn parẹ́, ẹ lọ sí mi. But kí Justice for Mohbad tó dé rárá ní gbogbo information mi, biography mi, everything mi ti wà ní Google, not even online, Google search engine. Ṣé mo fẹ́ lọ pa gbogbo ẹ̀rẹ́ nítorí pé mo fẹ́ ṣe justice ni? So I have to know what I'm doing, yet I'm still doing it. Why? Because of empathy. Nítorí empathy pé, ah, kí ló ṣẹlẹ̀? Why you people are here dragging yourselves? Do you actually know what is going on? Ah, ṣe rí TikTok lásán lélẹ́yìí o, TikTok lásán lélẹ́yìí lẹ ti ń rí 8,137 comments. Bí mo ṣe ń kà látàárọ̀, ṣé ti rí comment tí yín bẹ̀? Ẹ tí ì rí ń bẹ̀ náà, ẹ tí gbọ́, because I know ṣàṣàlẹ́ni tó wà nínú àwa táwa ń bíbà tó máa comment gbogbo orí burúkú yìí nípa bàbá. Bàbá kọ́ ló kọrin. Aunt mi ló dìídì reach out sí wọn pé kọ́kọ́ support nínú orin yẹn. Today my aunt can't sing again. She cannot dare it again. Her spirit got broken. Ṣe bẹ́ẹ̀ ń gbọ́ woman tó ṣe backup singer ẹ fún lọ́rùn pa? Ẹ rí sticker ẹbí mo fi wọ̀nyí sìn. You to go and check it by yourself. Just I don't want to be giving that page more visibility than what it already has. Now I started speaking. Lagata said, "Calm down." Mo náà sọ pé oúnjẹ wo wọ́n fi òkú ọmọ ìgbowó ẹ, wọ́n ṣí GoFundMe. Ṣé GoFundMe tẹ̀ sọ yìí, ṣé wọn ló ní access sí ni? Ṣé wọ́n lọ mú wọn bẹ́ẹ̀, wọ́n fi ń jẹun ni? Àbí wọ́n ṣe ní gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yẹn? Ẹ̀yin kan ṣoṣo tẹ́ jẹ́ bàbá supporters yìí, ẹ misunderstand mi jọ yẹn. You didn't calm down for me. You didn't even realize that, okay, ọmọ abẹbẹlúbẹ yìí tó ń sọ̀rọ̀ yìí, bàbá ló ń jà fún. Nobody did that. The first thing Iya Comfort did was to go to my page and pick a picture of where I was crying on another thing. You know, I've said it beforehand. I said a little about myself, that I'm somebody that I'm very emotional. I operate on emotions.
energies and feelings a lot, much more than even. But as a human, I've advanced even more than some people that are even logical. But I can't be blowing my own trumpet. She went to pick that picture and she started raining curses. All the Baba supporters gathered there and started cursing at me. I didn't bother. But I was ready to talk. I was ready to express myself. Anybody who was ready to listen to me at that point. Papariano reached out. He didn't even just reach out. He didn't even reach out. He also picked my picture. Somebody said, while I was on Supervibe, somebody typed Papariano is also cursing at you, is also dragging you. I saw that comment. I have never heard of Papariano before in my life. Guys, Angel, are you here? Ah, you are working this night. Oh, I need some people that I can be able to trust. Pé mò ń ṣàlàyé ọ̀rọ̀ yìí lójú yín. So lọ́jọ́ ọ̀la kan tí wọ́n máa sọ pé ṣé ẹ rántí? Mi gbọ́ orúkọ tó ń jẹ́ Làgàtà rí, mi gbọ́ orúkọ tó ń jẹ́ Papariano rí láyé. Thank you, ma. Mo ò tí ì gbọ́ rí. I don't know any antecedent. I don't know anything. I don't know anybody. But I was ready to talk. I was ready to engage anybody that was ready to engage me. So when they said Papariano is dragging you, I now typed, you know me with phone, you know, say I did handy a little bit. Immediately I typed Papariano, he brought it that he's on live. I went, I joined. I saw him looking for my picture. It was on my page. Thank you. Ó dàbí àná ọmọ mi Yéwándé yóò dáa fún yín mà. Ó sì dára fún yín, kò ní bàjẹ́. Bí àná ló ṣe rí o. Next month ó máa pé ọdún kan. Mo máa ṣe wà lẹ́nu explanation ìyá mi. Mo máa ṣe explain. You know I'm explaining because of my career. Bí mo ṣe dórí Papariano, mo rí pé orí page mi ló wà, trying to pull up my picture. He also picked that picture and started saying, "Who be this one wey don go viral? This one don go viral." I typed, "I'm here." I have the screenshot, yo. I have the screenshot of that day, the time. I can post it and or I can show you that you will see that I'm not lying. Mo parọ́. I've never heard Papariano's name before in my life. I've never heard, except Super Vibes nìkan ni mo mọ̀ pé ó wà lórí TikTok tó máa ń sọ̀rọ̀ justice for Mohbad, and I used to join, but I don't used to comment gan. Comment, I know the comment, much less send request. Send request for waiting. But that day, that fateful day, I sent request when I saw how they were fighting, how they were saying that ẹni tó bá ní ẹ tún ń jà ń bí ni, ṣé ẹ wo nǹkan, ṣé ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń tàṣà àwa ṣorin tẹ bá rí gbogbo comment. And this man is actually not like that. It's not like that. It's nothing like all these things that these people were saying. Later mo realize pé paid commenters ló pọ̀ jù nù wọn. Papariano, I typed, I said, "I'm here." He said, "Ah, she even dey here sef." I typed the comment section, mo screenshot yo. I have screenshots, so I said, "I'm here." He said, she even dey here sef. The girl even dey here. Oya, come up. Then I sent request and I went up. Oya, tell me wetin happen. Mind you, I was ready to listen. I was ready to answer anybody that week to explain myself because I don't want to be seen in a bad light, even though I know that who will not like you will not like you. But then I still want to try my best, just for it to be out there that I tried my best, because I understand how the game is. If people are able to buy Mohbad, conceal the fact, Damilola ni say, Erasa, conceal the fact, and up till that time tó ti pọ́dún 2 tá a dẹ̀ rí lead kankan, definitely they are much more powerful than whoever is searching for answers. So I was not like, I knew this was very dangerous terrain, very dangerous waters ní mo tẹ̀sẹ̀ bọ̀. So I was ready to explain myself to whoever was ready to listen. Then Papariano started asking me questions. I said, "Yes, now." I said, "Now you can answer the rest." I said, "Yeah, the Baba is not a bad person. We had the song last week, we put it up. This happened, this happened." Ṣé bóun ni mò ń kà fún yín tẹ́yìn? Ẹ jẹ́ kí n tún ka comment yẹn síwájú sí i. Àbí mad is mad in this man ni? Ẹ̀yin àti àwọn ẹ̀mẹ̀wà yín ẹ ti sínwín papọ̀. Daddy Mohbad ní 1:55 a.m. torí Ọlọ́run, white and red láì ṣe aṣọ Valentine.
Ojú mi ò ní rí bí bàbá dey do remembrance for his son. Ó ga o, olórí burúkú bàbá láàárọ̀ kùtùkùtù ọjọ́ Jímọ̀. The way Mohbad go laugh this papa for heaven. Mohbad father releases. Wọ́n tún gbé eyín àǹtí mi ẹ̀, eyín wọn, wọ́n tún gbé síbẹ̀. Sticker yìí ó lọ fà gan. Na the woman wey back him up vex me pass. Omo, I'm laughing so hard o. Una wey dey comment section no dey do well. I just pity this man. What's the meaning of this now? Several family and several wèrè. Ní after one, no be your fault, daddy. Na me quick wake up. I no even know, maybe make I laugh or vex. Yes, that's true. Èwo rèé láàárọ̀ kùtù ìdájí 7 a.m. sharp. How most of una dey see this video? Na rain cause all the sense far, far away from Mohbad dad. Ṣé ń gbọ́? Ṣé ń bá? Gbogbo nǹkan tó bínú bí mi gangan lélẹ̀ tí mo fi wá ráyè jókòó, tí mo fi wá ń wo Super Vibe platform níjọ́ náà. That same September náà ni o, bóyá September 17, eléyìí September 9, bóyá September 14 or 15, but I have the screenshot ṣá. So when Daddy Vengeance was fighting, everybody was fighting, I was like, ah, una dey here with 200 views, una dey fight. Ṣé ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ṣá? Don't beat me for that. I know it was a mistake. I should have just left everything. But God doesn't make mistakes. Universe does not make mistakes. When things happen, they are meant to happen. So fast forward, I was on Papariano's platform. I was explaining, he was asking me questions. I was like, ah, in fact, gone, how will he be getting this kind of comment from outsiders? And the so-called people that are even supporting him will be so harsh on him like that. Kini kan, blah, blah, blah. Ìmọ́lẹ̀ ní sẹ́ àkọ́pá in the building. And that was, oh, now Papariano said something ní òrùjọ yẹn to catch attention mi. He said, even me, I dey drag the baba, but the reason why I dey drag am na because of him followers wey dey drag me. Just because sometimes I fit talk as a blogger, I fit talk some things wey no go favour the baba, wey no go go well with him. They go come dey drag me. As they dey drag me, na im make me dey drag am. But now wey you don explain now, all these things wey you tell me, e don make me realize say the baba sef, e dey innocent. The baba no really, he's not a troublesome person. No be green app o, na this same black app o. People were there o. Say as from now go sef, anybody wey drag that baba, me sef I go drag the person. I say don't even do it. Just focus on bringing out the truth. What is happening? Updates. Bring it out, push it to other platform, push it out so that it will go viral. Because the more you fight, the more TikTok try to limit your access, because they don't want you to push out toxic, so toxic comments into the mainstream TikTok. They will be shadow banning. They don't want. See, I used to have more views than this Justice for Mohbad thing. I'm not lying to you. But because my platform, ó ti ní level tó ti dé already tẹ́lẹ̀. Oh, ti gbé puzzle wá. Ṣé mo ti pẹ́ lórí live bẹ́ẹ̀? Do you understand? I didn't know anybody. I never knew anybody. I didn't know anybody. I did not know anybody. No, no blogger on TikTok wey I know. The only person wey I know, Super Vibes, ó tán. And me, I don't used to, maybe because I don't used to engage with his post and all that. That's why I didn't know other people. I would just look at and be like, kí ni rubbish táwọn government yìí ń ṣe? All this why? But I knew that, yeah, there are some people that are more powerful. We're talking. Àwa ń bẹ̀ yẹn. Ẹnìkan type pé Comfy is still cursing on you o. Mo tún mi ì tún gbọ́ Comfy rí láyé o. Mo nǹkan tó ń jẹ́ blog yẹn, ìjọ yẹn náà ni o. Mo tún type, mo tún bọ́ síbẹ̀, mo rí tó ń sọ̀rọ̀. Mo ní, "Please ma, bring my picture down." The woman didn't answer me at all. She did not even bother. She started, àtàwọn panelist wọn, wọ́n tún bẹ̀rẹ̀ pé yìí ni ọmọ gbá ọmọ àwọ ọmọ olóríire ọmọ táyé ẹ ti dá ṣẹ̀dẹ̀. Nǹkan tí mo bẹ̀rù jù nìyẹn ní gbogbo ìgbà yẹn. Kò ń ṣèsìn mọ́ sìn tó bá ti ṣe bí wèrè, mo máa bẹ lọ́hùn tiẹ̀ pé bó ṣe fẹ́ bá títí Platform mi jẹ́ yẹn, kí wọ́n gangan fúnra rẹ̀ kó kàgbákò burúkú. Máa bẹ Ọlọ́run, máa bẹ ẹlẹ́dàá mi, máa bẹ̀ tí ẹ̀ ní, because mi ò sọ pé ní tó lẹ́bà kó má rọ́bẹ̀ fi jẹ́. No emotions tonight o, no tears, nothing. I know I've already made that promise. That was how I knew who Paparano was. Mind you, the first person I knew, apart from Supervise tí mo gòkè, is Lagata, saying that this is how that's how these people are, this and that, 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 that. Papariano and the three of them. During that time, ẹni tó dúró fún mi jù lórí black app yìí, Papariano. For the next 2-3 days, Papariano ni. He stood 100%. Papariano stood by me, saying that nobody fit bully you, they no fit send you away. You dey protect the man na, you dey support the man na, why they come dey drag you? Wetin come happen? Na so they dey do o, kinikan kinikan o. I saw all those people, all those Comfy, Spicy Gist, all of them, I saw them as my enemy then. But I didn't get angry at them because with the little experience tí mo ti rí láàrin ẹ̀, mo rí pé justice for Mohbad ló ń ṣe. They are supporting Baba Mohbad. So I feel like they are misunderstanding me. So I did not take it to heart. Gbogbo time yẹn, àwọn wò meeting, wọ́n fọwọ́ lẹ́rán báyìí ni wọ́n drag mi o. Wọ́n wò báyìí ni wọ́n. Bí mo ṣe mọ eku àbí ẹyẹ tó ń jẹ́ Lagata àti Papariano nìyẹn. These people, every day, the people were now bashing them, bashing them, bashing them. Pé, ah, kíní kan, kíní kan. During this time, Baba was pressured to come out, to come and denounce me, to come and tell the world that he has never heard of me before. He doesn't know me. But can he do that when there is a video that we did tó ní millions of views? Surely she. So he came out and he said, well, the lady is not a backup singer. The lady is also an artist. We had the song, and that was the first time I'm seeing her. That was August 20, kiniko, August, kiniko, Baba said the date. And after he came down from that live, he blocked me straight. And I didn't talk. I don't have anything against him. I realized, okay, these are his people. This is what they want. It's fine. But then, when I have people supporting me, I have Papariano, I have Super Vibes that will always, if I send requests, they will always bring me up. Ẹ jọ̀ọ́, ibo ni mo máa máa lọ? I started going there, and we will just sing, we will cruise, and everybody on that platform knew that I was supporting Baba Mohbad. Hey, Ramen, thank you so much. Everybody on that platform knew that I was supporting Baba Mohbad. And they were saying, don't sell the Baba to us. You are just coming. You don't know what he has done. I was saying, what has he done? Tell me, tell me, maybe I will understand. We a dáwó sí GoFundMe, a dáwó sí account Wema, a dáwó sí Zenith Bank, a dáwó sí First Bank. Yeah, da, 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 da. Demilola Yoda. Right? Màá wá ní pé okay. Kí ni assurance tẹ ní pé gbogbo owó tẹ́lẹ̀ dá ẹ̀ wọn ò ná síbi tẹ́ ní kò ná sí? The best tá à ń ṣe ń bẹ̀ nìyẹn o. But immediately Mommy kan fi see me there. Ọmọ olórí burúkú yẹn. Ọmọ gbá. Mind you, during that same time, Spicy Gist tó di ọ̀rẹ́ mi lénìí, she also took my picture. A lot of people did video, they did profile Shodamite Obojosi. Wọ́n ṣe tó yapa tó tún lo picture mi. Mo dẹ̀ wọ́n káwọn Justice for Mohbad camp ló ń ṣiṣẹ́ yẹn. Mo ti figure a lot of people out. I didn't talk, mi sọ̀rọ̀. Some people said, oh, bàbá tó ń support gan máa jojú ẹ̀. Bàbá yẹn gan máa throw ẹ under the bus ni. Bàbá yẹn ìyá Mọ́jọ́lá Olúwa àti tani ẹnì kejì wọn náà, ta lọ̀rẹ́ wọn kejì yìí. Màá rántí. Mo ní the baba didn't send me anything. He never told me to go and speak. He never told me to go and speak for him or on his behalf.
Èmi ni mo bẹ́, èmi ni mo bẹ́. He didn't send me. So if he's coming out to say he did not send me, he's not lying. In fact, if anything, he told me, "Ah, ẹ̀mí ẹ̀ ò gbé nǹkan tó lọ ń tẹ́rí sí yẹn. Stop." Ó tún ṣe ń protest bàbá yẹn. Ìwọ tó wáyé pé kinní kan ni oh dáa tó yẹ kó já kó fọ́ gbogbo ẹ̀ lójú, kó sọ gbogbo nǹkan tó ẹsẹ̀ sílẹ̀ fi jóná àṣẹ nǹkan kan, ilé òde jóná. Fídíò tí mo rí ta post tó jẹ́ kí comment ló jẹ́ ká sáré lọ gbé wálẹ̀, tá tún gbé wálẹ̀ tó ta tún rí pé ibi tó tún wà gan lásán, bigger platform ni. Òun ló ń ṣe mí tí mo fi wò pé kí n fi dúró lórí supervise tí mo dẹ̀ tún wá rí nǹkan tó ń lọ ńbẹ̀, mo rò pé ẹ̀yin wà níbẹ̀ ń jà. Ogun tó ju eléyìí lọ́wọ́ à ń ta. So bàbá ò rán mi iṣẹ́ o, wọn sọ pé kí wá jẹ́ spokesperson àwọn. In fact, Títí Kush àbíta ni one blogger tó post pé Shodama is baba new spokesperson. I went to their DM to say I'm not his new spokesperson. He didn't ask me to be his spokesperson. Guys, that's just a recap of my journey. And I'm a loyalist. Because of me, Papariano was dragged. And he said, that's how bí àwọn ṣe ń ṣe nìyẹn. Kò kàn òun. He will stand. In fact, òun gan dúró ti Alọ́ba báyìí, anybody tó bá drag Alọ́ba, wọn máa ṣépè fún mi. During that time, wọn máa drag bàbá Alọ́ba mọ́. Tó bá fẹ́ analyse gan, táwọn èèyàn bá kọ́ mọ̀, èmi wà bẹ́ẹ̀ láti tún máa debate pẹ̀lú wọn. Wọ́n á ní ò lè ta bàbá yẹn fún wa. Mo rántí Mr. K, kí ni orúkọ bàbá K yẹn, bàbá ìbejì yẹn, K kìíní kan, K kí ló ń jẹ́ náà? Orúkọ K kan náà ń jẹ́ ńgbà yẹn. Ta ló rántí orúkọ bàbá dúdú yẹn? Ṣọlá K. Shodamite, Shodamite, thank you. Ṣọlá Shodamite, Shodamite, Shodamite. You know what? I like you. I like you a lot as a daughter. What I will not tolerate is you selling that man to me. That man has deceived me. That man is not truthful. He's not straightforward. And then I will say, "Sir, how do you mean?" Yes, because he told me he's looking for justice. And all the things that he's supposed to do, he's not doing it. I'm like, "Baba, because you're not in Nigeria, does that mean you don't understand how things are being done in Nigeria? Is it the government? Is it bigger than ṣé wọ́n gbọ́n tó ẹni tó ń ṣọ́ wọn? Ṣé wọ́n gbọ́n tó ẹni tó keep nǹkan tó dúró nídúró pé wọ́n ní rí? Àwọn míì náà tí wọ́n fẹ́ ṣe wáì tí wọ́n ṣe rí ṣe, a máa ń debate ń bẹ́ẹ̀ mà ní. Anybody bá fẹ́ drag me, Paparano máa sọ pé leave Shodamite alone. Níbẹ̀ yẹn, wọ́n máa ń drag me náà. There was a date tí Paparano kó lórí ìjókòó, ó dìde, ó wọlé. Bí apápì gan mọ̀mọ́ dúró, ọmọ mọ̀ wọlé níjọ́ yẹn, I don't even know. Hey, Supreme Iron Lady tó mú mi sọ́wọ́ báyìí. Ara bí tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí padà sórí platform mi díẹ̀díẹ̀ nìyẹn. Tí Supreme Iron Lady mú mi sọ́wọ́. Stupid girl, very gullible, very idiotic, very nonsensical. Tó bá ti wà ń bí báyìí, orin tẹ́ máa ń kọ́ ni kó máa kọ́ o, máa kọrin ni o. All you can do is just sing o, lead us in worship o. Tó bá ti ń sọ̀rọ̀ justice, kó gbẹ́nu ẹ dákẹ́. O mọ̀ kankan pa justice yìí. Ah, I spent my money. I took lawyers, I took PIs, private investigator. Oh, ajẹ́pẹ̀tẹ̀ ti wà pẹ̀lú mi tipẹ́. Eh? Démilọ́lá. Wow, thank you so much. I appreciate you. This is your clap, chop clap. Tí wọ́n máa ń mú sọ́wọ́n ní time báyìí. I got down. Immediately mo bọ́lẹ̀. Tí mo ṣe bọ́lẹ̀, mo lọ sí platform mi. Ah, that's what you remember. I now open my platform. I was just looking like this. I carried my dog, my little dog, Tanya. Gbogbo Tanya sẹ́yà báyìí. Mo ń wò báyìí. Àwọn Rotexam, Mr. Rotimi, Richie Real, Àwọn yẹn wá wá bá mi lórí platform, wá bẹ̀rẹ̀ sí bẹ̀ mí pé má bínú. People have been hurt by the whole movement. You know, when people don't know who to ask questions from, when they don't know who to face, the available person náà no ma face kìnìkan kìnìkan. You need to understand how these people feel. Mo ní, but then no matter how she feels, aṣọ yìí mo wọ̀ enjoy it. That show is on YouTube o. I didn't abuse Lady Aries, Supreme Lady. I did not abuse her. I only said she calling me all that names, those degrading names. I don't like it. Because yeah, I wasn't disrespectful to her. Why did she have to disrespect me? I'm an adult. Ìyá àwọn èèyàn kan ni mí. I'm an adult. I shouldn't be disregarded like that. And they were like, "It's okay, it's okay. So oh yeah, sorry. On our behalf, we're sorry. You're a member of the platform. We love you. We ṣègbà, we ṣàwo." Paparano came to my platform. So that man gbọ́ wetin happen. Me, I no dey there. I was like, "Ah, just because pé ẹ̀ ń sọ̀rọ̀, mo dẹ̀ èmi náà dẹ̀ tún sọ pé àbábá Mohbad kìíní kan." The next thing báyìí, wọ́n kàn go ballistic on me, and he was like, "Má bínú." That's how some people are sincerely, totally hurt. In fact, gan, before I even left, I think he sent me a message on TikTok pé the emotion is too high. I should not engage anybody again. If possible, I should just off the platform, just go away. So I was on my platform. He came, people tried to just, ah ah, tó bá jẹ́ pé ẹ̀yin ni, ibo lẹ máa fi sí náà? But bí mo ṣe fi síbẹ̀ náà tó, ṣé ẹ rí mi kí n bú bàbá lọ́ba rí? Ṣé ẹ rí mi kí n go against bàbá lọ́ba rí? Mi ò rí nǹkan kan lọ́wọ́ wọn tí màá fi go against wọn. Mi ò rí, mo ò rí nǹkan kan, mi ò rí. I just saw him as a helpless person. I feel like he couldn't help it. He doesn't understand social media. He doesn't know anything about what's going on. In fact, a lot of people on TikTok don't understand how social media works. This one point something million views video is still up there. If you go there now, you still see it. Some people are seeing it for the first time and they are hearing about justice. Actually played my music in J4M is Lagata. We were on the platform, he brought my song and he started playing it. And people were like, "Wow, ah, someone tó ń pè ní backup singer lélẹ́yìí, ọmọ yìí dey try." People started gifting me, gifting me, saying, "What do you need? Ah, ó yẹ kó ní mọ́tò, ó go viral, ó ní mọ́tò, ó yẹ kó, kí ló fẹ́, èló ló máa ṣe studio?" Tẹ́ bá lọ sórí TikTok, tẹ́ bá type ẹ̀, ẹ máa gbé wá o. I said, "I'm not here because of that. What I want is justice for Mohbad." And in a way, let's stop attacking Baba Mohbad is not a bad person. And he go, you, hey, what has this man done to this girl? Oh, hey, my God. Hey, I only kiniko kiniko. Baba Woto Woto ni, Baba gangan like the thing. Baba sang for us. He said we are Baálé orí afẹ́fẹ́. He said we are this. He said we are that. Mind you, Baba has blocked me during that time. I didn't go against anything. I didn't go against him. I was just supporting him there. So at a point, I had to choose between Super Vibes and Papariano. Bí mo ti kọ́kọ́ ní issue nìyẹn because àwọn méjèèjì wọ́n jọ ń ta síra wọn. I mean, I used to go to both platforms. Tí bá ti kúrò ní Super Vibe, mo ń lọ sórí Papariano. Super Vibe ní during the day, Papariano lóru. A máa wà ń bẹ̀ mọ́jú ni. Èmi ò ń sùn láti ilẹ̀ mi máa ń ṣe TikTok. Mo sọ fún yín. Débi pé mo tún ní group látòrí TikTok, mo ní group lórí Green App tó máa ń support music mi. So streaming ó rọ̀ mí lọ́rùn pa. I will sit down there, máa wà ń bẹ̀, máa ṣe gbogbo ẹ̀, máa ṣeré. From there, I started following like that. I followed back, became friends, blah, blah, blah. Guys, ìgbà tó di pé mo need láti choose láàrin Super Vibes àti Papariano, wá kúkú yẹ̀ fáwọn méjèèjì. If you can remember during that time when Papariano was saying, "Should I might? Should I block you?" I said, "Okay, no problem. Go ahead." Nígbà ọ̀rọ̀ bàbá lọ sàbújá, òṣè bàbá lọ sàbújá. Because at a point láàrin yẹn, me and Baba started talking again. And so Paparano was now saying that Baba has been arrested. I said, "No, Baba was not arrested. He went there by himself." Just how I used to debate and support Baba. I said, "See, I use the picture as my backdrop." Àwọn kan tún gbé, ó tún dá àárín group wọn tún bẹ̀rẹ̀ pé ọmọ bàbá tí mo na dey calm down o. Tó bá yẹ pé mi jẹ́ ọmọ burúkú ni, tó bá yẹ pé mo jẹ́ èèyàn tí ò kí ń wà loyal ni, tó bá yẹ pé mi ò understand, tí mo rí bàbá as somebody that tí mo rí wọn lójúkorojú báyìí, tí mo rí wọn as a nice person tí ò wà capable of hurting even a fly, èmi náà bá bínú náà. Kálẹ̀ èmi náà jẹ́ ọmọ wèrè náà ni, ṣé bẹ́ẹ̀ mi náà máa yarí tó mọ yín lọ́wọ́, èmi náà máa drag gbogbo yín, máa gbé ya aláya gbogbo yín náà ṣépè back to back. From there, báwo mo ṣe fẹ́ gbé yín ṣépè tí mi lè gbé bàbá ṣépè náà pé mo ń support èèyàn, ẹ̀ ń ṣe bí wèrè, ṣé ti ṣàwèrè, ayé yín fẹ́ bàjẹ́ ni? Okay, but I couldn't do that. I couldn't. Mind you, nǹkan tí mo bá sórí TikTok kan nìyẹn. I only wanted to lend my voice to say this. So is it justice for Mohbad or justice for Baba Mohbad? Nothing wey anybody wan tell me, Mohbad go just dey laugh with Angel Michael. Omo, e go far, Mohbad sef go don laugh tire for heaven because omo pipi pọpa. Shey una go dey look Baba Mohbad until e enter market? I come dey shame for the man. Omo pipi pọpa, àwọn friends enemy. Àti Baba Mohbad àti ẹ̀yin tẹ́ wà nínú fídíò yìí, olófo ni gbogbo yín. Guys, nǹkan tó push me out ni mo ń kà fún yín yẹn. So these were my friends. I said when Paparano said, "Should I block you?" That I said, "Go ahead and block me." He did. He blocked me. It's not Wednesday, it's tomorrow, it's today, today. And I'm going and I will stream by God's grace. Bí Paparano bó ṣe block mi nìyẹn gbàgán. Immediately he blocked me, I said, "To, no more justice for Mohbad again." Àti Super Vibes o, àti platform tiẹ̀ náà o, òun tẹ̀ kúkú ti block mi, mo yà rọra x ó wá kú Lagata on my green app. He stood by me. Lagata was even pleading with Papariano to unblock me. Guys, kí ló dé tí movement tí ó tó kó àwọn èèyàn papọ̀, kí ló dé tó ṣe wà so hard? Movement tó kó adults papọ̀, kí ló dé tó ṣe wà so difficult? You guys don't even care. Why do we have to choose? It's like making me make me. People didn't know who to trust. I understand, Mama. I understand. Do I? I do. Allah, sincerely.
That was why, as long as you are saying justice for Mohbad, I couldn't get angry with anybody. As long as you are saying you want justice for Mohbad, no matter what you are saying, I couldn't get angry. I will just be thinking, and you get me, and you will understand the kini, and I will be explaining. That was why, because I knew maybe because you understand just this thing that mommy, why did he said? Làgàtà ló wà kú fún mi lórí green app. Me, I used to cry during that time. Man came, he will call me, "Pẹ̀lẹ́, má worry, mò ń bá sọ̀rọ̀." Mo ní mò ń rí gbogbo ẹ̀, mo ń rí gbogbo ẹ̀ lórí YouTube. Mo àwọn èèyàn ló fẹ́ ṣe gbá, àwọn èèyàn ló fẹ́ ṣàwo, ebi this how they are. Kíní kan ẹ máa ok ẹ ṣe aṣáàtijọ́ máa sọ̀rọ̀ àti máa ṣe everything. But I didn't choose between Super Vibes or Papariano. I didn't choose. I left the both of them. I'm a loyalist. To the core, I'm a loyalist. Baba Mohbad, till tomorrow, till the end of justice for Mohbad, is still my number one. He's even the reason for all this. If I see him going wrong, I will not come to you to come and tell you. I will go to him or to people who can talk to him to hear my opinion to them. I'm a loyal bird. I don't betray. I don't. I can't. My spirit will not allow me. I couldn't choose between SV and Papariano. I could not choose. So when I was blocked, I didn't go to Super Vibes 2. Within a week or thereabouts, Papariano blocked me, saying, the whole thing, people were sharing, you need to understand, I understand. He said, it's because we are coming here that they are dragging you. This cost is too much. Pé ti pọ̀ jù lórí ìwọ ọmọ kékeré, ó dẹ̀ ń support bàbá ni. Ìwọ dẹ̀ ló kọ̀ ló bàbá àbájá, ìwọ kọ̀ ìwọ ló kọ̀ ló denounce bàbá yìí, gbogbo nǹkan láti ṣe. You have tried everything to even baptize you. You did not change. Eh? So I accepted. I came back to the platform. I was welcomed. He streamed my music. He played my music. They even like welcomed me specially. He gave me moderator power. If anybody abuse anything, you have the right to mute their comment, but don't block anyhow. Shao, I don't like my moderator blocking anyhow. I said okay. We started the friendship again. Ìgbà tó yá, issue tó wà nílẹ̀ tẹ́lẹ̀ láàrin Papariano pẹ̀lú Super Vibes yẹn, ó tún wá bẹ̀rẹ̀ sí rúgbó bọ̀ nígbà ọ̀rọ̀ ó ṣe Maxwell, ó ṣe Maxwell, because Papariano was not supporting Maxwell. Papariano wá bi mí léèrè pé, "Shodamite, do you think super that platform that used to go, that Super Vibe platform, do you think he actually likes me?" I said, "I think he likes you, but his panelist, I can't say, because I realize that some of his panelists are Wunmi supporters. I can't speak for his panelists too. But for him, I think he likes you." He said, "Okay." So, it wasn't as like before again, the friendship yeah, because of where I used to go there, and I didn't want to have to choose. Even though one fast saying dear, dear, one fast saying dear, dear. Where will I go? Where mo máa lọ? Always, God bless Demilola. God bless you. K-Crown has always attacked me because during all that time, during all this time, tí mo rojọ́ yìí, during all those time, náà ni K-Crown ti reach and see me pé let me give you platform so that you can express yourself, so that you can tell people your experience. And he did. We had an interview, we post, and I expressed myself, and some people were there, even Spicy was there, and I was apologizing even to critical thinkers. I said, "I'm so sorry. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mo bí a tough love tẹ́ ẹ̀ ń ṣe fún bàbá yẹn, bí òun ni wọ́n ní ìdìgbà, ẹ má bínú." Mo ní mo kàn dàbí spectator tó wà lẹ́gbẹ̀ẹ́ field àbí tó wà níwájú TV tó ń wo football match. A sọ pé, "Ah, bàbá yìí náà, ah, bọ́ọ̀ tó yẹ kó gbé sókè bá bọ́ọ̀ tó yẹ kó, ah, ọmọ nǹkan tó yẹ kó sáré ṣe through pass níbẹ̀ yẹn." Ó máa easy láti fẹnu sọ, ó máa easy láti fi ẹnu sọ, but when you are on the pitch, you will realize that bro is very very serious. It's much more serious than that. Ẹnu dùn rò fọ́, afẹnuwakọ̀ kì í jam. Tó bá ń fẹnu wa mọ́tò, wọ́n sọ pé rọra ń bẹ̀ yẹn, rọra ń bẹ̀ yẹn, ṣé òrí tó òrí pọ́tò yẹn, o ti lọ já, o ti lọ, kí ló ń ṣe náà, o ti fàyà mọ́tò gbálẹ̀. Kò sẹ́ pé ìwọ wọ̀ ẹ́ ní steering wà, ó lè jẹ́ pé wọ̀gán, ó lè jẹ́ pé ó máa là á mọ́ kòtò yẹn. Ẹnu dùn rò fọ́, afẹnuwakọ̀ ọ̀dẹ̀ kì í jam. I even apologized even to the critical thinkers. I'm sorry.
I said, "I'm sorry." I said, "Okay, y'all are what who Baba has. I didn't mean to undermine your effort. I didn't mean to do all these things. I'm so sorry." Yet, no. Anyway, tó bá ti rí mi báyìí, attacking mi, platform mi attacking. Ìkan pèrè ní Ayaba Vengeance, ìyá pupa rògbòtò báyìí, tó pupa rògbòtò báyìí. Ìyá yẹn, mo delete ìyá tì nínú comment wọn lórí page mi. Ìyá tì comment wọn, mo delete ẹ lórí page mi. Ah, very ugly, very ṣẹgbà, very ṣàwọ̀. Èmi ò kì í máa ń fọ́ pé èèyàn sọ fún mi kí mi ò ugly. Èmi ò kì í fọ́. I don't care. I'm much more advanced as a human being than that. Even if you tell me I'm pretty, mo ò fọ́, because that's not what really defines me. Nǹkan tó matter ni pé when you see me one on one, what are you going to tell me? Ṣó fa ó fa bàkí ni? Ṣó ń gbó ni? Ṣó ya wèrè ni? Ló ṣe máa face mi, ló fi máa sọ fún mi pé mo ò fine? Ayé ẹ bàjẹ́ ni. Kí ló kàn tèmi? Wọ́n mú kò tí sẹ́ni tó ti ní gbogbo years mi on this earth, kò tí sẹ́ni body láti wà tí mo ti gbọ́njú o tó lè gbéná wojú ọkùn ẹkùn láì ṣàwọ̀. Mo máa yàtọ̀ sí pé mo ti ẹ̀kọ́ ẹ̀ṣẹ̀ tí láì pọ́kùnrin ní ẹ̀gàn tẹ́ ẹ̀ṣẹ̀ gan ò bá lè mú ẹ̀gàn, máa ṣèkà fún tẹ́kọ̀ ìwọ gan tó bá nà mí gan sẹ̀ gan, ah, ó gbọ́dọ̀ délé kó lọ lògùn àbí kó wọ́n gan lọ sí hospital. Mo máa rẹ ọmọ ayé mi o, we no dey carry last na, ah, kì í gbà á. Máa ṣèkà fún ẹ, ayé ẹ máa bàjẹ́ sí mi lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Tí ó ya wèrè ni? Kí ló fẹ́ jẹ yóò gan tí wàá fi wá fèsì mi, tí wàá sọ pé ìwọ kan bá kan? But ṣé lẹ́yìn fóònù ń type àbí? It's a free world, anybody can type. Highest I will do is delete, mute and block you off. Tán. So immediately I had to choose between Super Vibe and wo. I dey tell you, you fit try am, o lè gbé gẹ̀ẹ́sì. Ṣó sì yẹ o lè gbé gẹ̀ẹ́sì? You fit try am. Má ẹ má wà méjì mẹ́ta, ìwọ nìkan kan wà kan ṣe bí olórí burúkú, kó sáré ṣe, kó sáré rí wèrè, kó sáré collect. Máa kó yẹ kí mo kì í ṣe su gba wèrè mẹ́sìn. Mo ò gba wèrè mẹ́sìn rárá. Ọmọ mọ́ṣáláṣí alájà ni mí, Sango Ayége. So at that time tí mo tó di pé mo need láti choose between SV and Paparano, I couldn't choose. I had to just move back from the two of them. And the next thing I had to do, I started opening my platform. Mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, àwọn tí mú mi náà bẹ̀rẹ̀ sí rọ́ wá, comment, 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 comment. I will be blocking, mama block, mama block, mama block. Eventually, no, okay, where we are today, that's why tó fi jẹ́ pé ìgbà tó di ọ̀rọ̀ bla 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 bla, tí ó tún wá di pé Papariano àti Lagata tún wá ń jà. Ah ah. During the Super Vibes and Papariano, did I support anybody? I can't. These are my helpers. Olóore mi ni wọ́n. Wow, Pesnima. Olóore mi ni wọ́n. Àwọn ni wọ́n tún fún mi ní liver tó jẹ́ kí n tún sì máa dúró nínú justice for Mohbad nígbà yẹn. Àwọn ni wọ́n jẹ́ kí n ní depression, wọ́n jẹ́ kí n ní mental breakdown. Pẹ̀lú nǹkan tí mo ò ṣe táwọn èèyàn bẹ̀rẹ̀ sí attack me, accuse me wrongly. They stood by me. I couldn't pick any of them. Náà gbà tó tún wá dọ̀rọ̀ same Lagata and Paparano, kì í ta ni mo fẹ́ choose? Ṣó ẹjọ́ ẹ kàn sọ fún mi, with how I'm talking, with the kind of person I am, ṣó rọrùn fún mi láti choose any of them? I can't. So when I spoke the last time pé ah, all I just feel is that Paparano, Lagata should have just defended himself one way or the other. Kìnìkan kìnìkan. I didn't know that even Lagata even got angry with that little word. We spoke on it now and I said, well, wo nǹkan tẹ́mi rò nìyẹn. He was accusing you pé èèyàn ló sọ̀rọ̀ fóun, ẹni ẹ̀rẹ̀ tún send the information tiẹ̀ pé kó gbé síta pé òun lè fèsì yín. Ẹ̀yin náà, èmi rò pé bẹ́ẹ̀ ṣe jọ wà, ẹ̀ bá kàn dé explain yẹn, ayé á dẹ̀ lọ. So I can't choose you. But at this point, níbi tá a bá dé dúró ní ìsìn tá a ṣe wà yìí, I've tried. God knows I've tried. I'm not a gentle person. Mo kì í ṣe ọ̀tún gentle. Dey play. Mo soft o, mo soft gan. Because èèyàn tó wà emotional, tó dẹ̀ wà energetic ni mí. You know? But then I have my own limits. At this point, I've been streaming on my platform on Justice for Mohbad for quite a while now. I've been able to prove that I can stand on my own. And I still stand with the values tí mo fi bẹ̀rẹ̀. Baba Mohbad or no other person. Yes.
Hate me for it, that's your cup of tea. Some people are saying today pé Wunmi or no other person. And since from the beginning, they have not stopped, they have not changed. Wunmi dẹ̀ ló wà nínú ilé pẹ̀lú Mohbad. Òun dẹ̀ ló sọ fún wa pé on the 12 lọkọ̀ òun kù. Ìyá Mohbad ní on the 11 ni. Tádé Monaco ní on the 11 ni. Other platforms wọ́n sọ pé on the 11 ni. So ẹni tí mo ní láti béèrè question lọ́wọ́ ẹ̀ is Wunmi Cynthia Adebanjo, not Baba Mohbad. Ẹni tó dẹ̀ ń dúró tó ń béèrè pé justice for Mohbad, Baba Mohbad ni in that family. Because I'm in Nigeria, there's no way I can say I want to stay on defense. I don't want to support any of them. Kò possible. It's not possible. Anybody that want to do it will remain anonymous. That we are living in Nigeria. I'm gonna drag you, I'm gonna drag Baba. If you are picked, even the police will not, they will see you as a nuisance. What treat be nuisance? Don't know anything. Ṣebí Nigeria làwa wà. Ẹni tó bá mọ òfin kò kí ń lùgbàdì òfin. Ẹni tó bá understand system kò kí ń go against it. Naija ni mò ń gbé. Mo mọ bí system wa ṣe ń work. O support Wunmi, o support ṣaka, o ṣoko. Wọ́n fi ẹ́ jẹun mọ̀nàkàì. Ọ̀tọ̀ ni wípé mò ń support Mohbad. Mo dẹ̀ ẹni tó dẹ̀ ń béèrè justice for Mohbad, bàbá Mohbad, I'm supporting the person. Wọ́n á sì rí ẹbí ìgbà pé o ní sense díẹ̀. Or mo support Mohbad, ẹni tí wọ́n dẹ̀ ń bully ní ìyàwó ẹ̀, mo dẹ̀ rí láti dúró pẹ̀lú ẹ̀, wọ́n á rí ẹbí ẹni pé o ní sense. But o support bàbá, o support Wunmi, o lóun support Mohbad, wọ́n á bú àwọn méjèèjì. Ìkan nínú wọn wá ready láti deal pẹ̀lú ẹ̀. Wò ó, kó anybody tó gbọ́rọ̀ ẹ̀ rárá, kó tẹ̀ tó ní pé o fẹ́ pe anybody, wọ́n máa kọ́ treat ẹ bí nuisance. Kọ́sọ́ máa bí ẹ lè rí pé wọ́n ń jà nílé kẹta, báwo ló ṣe kàn ẹ́? Ṣọbọlé yọké, ṣọbọlé yọké ni ẹ̀ nà. Kí ló kan ti tiẹ̀ nínú ọ̀rọ̀ family oní family? O ò support Mohbad, ẹ bàbá Mohbad, o ò support Wunmi, o ò support Mohbad tó lè defend ẹ, tó lè defend ara ẹ, o ò dẹ̀ lẹ́sẹ̀ ńlẹ̀. O wá gbé ojú ẹ̀ síta, o gbé information ẹ̀ síta, o ń lo phone, o ń ṣí location sílẹ̀. Wọ́n á sáré fi ẹ́ pa, wọ́n máa fi ẹ́ sórí junior police, àwọn constable yẹn, inspector, àwọn náà máa sáré fi ẹ́ pa, wọ́n á fi ẹ́ pa gan. Wàá regret, wàá hate rẹ̀. Ẹ lọ bí àwọn tó ti lọ, ẹ lọ bí wọn kékeré lójú wọn rí. Kó tó sọ pé o fẹ́ gbé fóònù, o fẹ́ pe ìyàwó ẹ̀, àbò fẹ́ pe ọkọ ẹ̀, àbò fẹ́ pe àwọn ọmọ ẹ̀, àbò fẹ́ pe anybody, wọ́n á sáré tó ẹ pé wọ́n lè sáré máa fún ẹ ní lámbà kó máa sango ẹ̀. Ọ̀rọ̀ burúkú tó máa sọ sí ẹ, orí ọ̀rọ̀ tí ikún gbọ́ tétí ẹ̀ fi di, ọ máa sọ sí ẹ. You don't understand. A lot of you, ẹ ti wà nílùú yìí because of pé ẹ ti ń jẹ àwọn cheese yẹn, ẹ ti ń jẹ àwọn burger yẹn, ẹ ti gbàgbé bó ṣe ń lọ nílùú yìí. Ẹ oní right, ẹ pẹ̀lẹ́ o, ìyá oní right, bàbá oní right, ẹ ṣé pé oní right, ẹ tó bá ní lọ́ọ̀yà gan, kó tó kọ́ tó pe lọ́ọ̀yà yẹn wá, wọ́n máa sáré ṣí ẹ́ báṣubàṣu, especially irú èmi báyìí tí mo tún wá jẹ́ ọmọ kékeré. Woman police ẹ, woman obìnrin ẹgbẹ́ mi ló máa treat fuck up mi pé kí ló kan. But come to think of it, what nonsense are you even actually doing? And I know that Baba is asking for justice. Baba is seeking for justice. Baba has always maintained that position. Has he made mistakes? Possibly. He's a human. His supporters, have they made mistakes? They are humans. Me too. Have I make mistakes? Plenty. But he's still standing. He's still maintaining that he wants justice for his son. So I stand with him. I'm going to be supporting him. It's either him or no justice. Make I just off. And these two people, these three people rather, these three people, kò sí kankan nínú wọn, except they drag me. Going forward, going forward, going forward, and I mean it. I've tried. Mo ti loyal tó, mo ti gbìyànjú tó, mo dẹ̀ ti ní àmúmọ́ra tó pé kíní ti di gbàgbós, ó ti di bóòlù ọ̀yàgò. Ká ní mi mọ bó ṣe rí nìyẹn, ṣé màá tẹ́rì sí? No sir, no sir, mi ní tẹ́rì sí o, but mo lè dénú omi tán kí n máa kí òtútù.
Àti wà ń bẹ̀, àti wà ń bẹ̀ ni. Going forward, if anybody drag me, if you say anything concerning my person, I will come out for you. I don't try, because I know when I started opening my platform, àwọn èèyàn fẹ́ wá, but I had a rule: don't drag Baba Mohbad, don't drag Papariano, don't drag Super Vibes, don't drag Lagata, don't drag me. Number one rule, Baba Mohbad, don't speak negatively about him. That rule could not sit well with a lot of people. They didn't come again. Wọn ráyè láti sọ pé Jòsí kínní kan wọn ayé òyọ. They didn't come again. Ẹlòmíì náà kò wá mọ́ because kò ráyè láti máa sọ pé Papa Bingo, Papa shit, Papa, kò ráyè láti sọ. They didn't come again. But some people live for that. Nǹkan tó wù wọ́n nìyẹn. Will I blame them? No. Kálukú pẹ̀lú bó ṣe mọ nǹkan ẹ̀ ṣe, kálukú pẹ̀lú nǹkan tó pè ẹ́. Ṣẹ́ni tó ṣí ṣọ́ọ̀bù nísìn tó ń tajà ń bẹ̀, mo fẹ́ farawé, àbí ẹni tó wà nílùú òyìnbó tó ń fa shift tó pé pàá wà ló ń sanwó ẹ̀, ṣé mo fẹ́ fi ara wé pẹ̀lú èmi tí mo gbé orin mi sórí all platform tó jẹ́ pé àwọn èèyàn ló máa lọ stream ẹ̀? As much as I love Baba Mohbad, I love Mohbad, I love justice, will I hate myself? Will I put myself in harm's way? As far as so far so good now, I'm being dragged though. I'm being dragged, but I'm able to curb it. Ṣé you understand? Gbogbo shenanigans táwọn tí Wùnmí ṣe, gbogbo shenanigans táwọn tí bàbá ṣe sílẹ̀ sẹ́yìn, because of all that, I had to take some steps which actually cost me money, but I did it because I knew how the game was. But then, did it affect my music career? Capital YES. Yes. Ó yẹ kí n play voice note kan, but I won't. Ó yẹ kí n play voice note kan, but I won't, out of respect for that my friend. Ó ní kí ni Shodamite, you have lost focus. You are no longer the Shodamite that we know, that we knew. When have you ever come up again to sing? When have you ever come up again to lead us in worship or to play your songs? All what you always do is talk about justice for Mohbad. Kí ló kan tí yín bẹ̀ sis? Ọkùnrin ni o, married man came to my DM to say that, "Ma, I think you have, ẹ ti pẹ̀yìndà." Kí ni English pẹ̀yìndà? Kí ni English tí àwọn SU máa ń pe apẹ̀yìndà? Backslider. Ẹ ti backslide. And I said, well, I see this as a call to humanity. I saw Baba as someone that was going to be wide by all this online bullying. But I was wrong. Oh. I was wrong. I know I was wrong. Baba is much more stronger. Stronger than my dad, stronger than me, stronger than my 10, stronger than my 20. I no go lie for you. Because constant dragging every day. And then when I see anybody dragging anybody because of Baba Mohbad, I used to máa ń dùn mí, máa ní ooo, ẹ fún wọn lẹ̀. The more tó bá ṣe ń drag wọn, tó máa drag yín padà, wọn ò ní dá yín drag, wọ́n á drag yín pẹ̀lú Baba Mohbad ní. Ah, well, but well, kí la fẹ́ ṣe? Ah, kí ni place mi ti yọ? Kí la fẹ́ ṣe? A máa gbà bẹ́ẹ̀ náà ni. Bó ṣe bí game yẹn ṣe ń lọ nìyẹn. Bó ṣe rí nìyẹn. So the reason why you will say, some people will say that ṣé o ṣe secret pamọ́ sọ́wọ́ Papariano ni, àbó ṣe secret pamọ́ sọ́wọ́ wọn ni? Mo ṣe any secret sọ́wọ́ anybody. Read my lips. Mo ṣe any secret. I've never ever done anything tẹ́tí kejì ò lè gbọ́ àbí tẹ́tí kẹta ò gbọ́dọ̀ gbọ́. I've never and I will never. The worst thing tó lè ṣẹlẹ̀ òun ni pé kí n ti lọ backbite bàbá Mohbad fún any of them, àbí kí a ti jọ lọ plan, àbí kó fún mi ní information kan nípa justice Mohbad kí wọ́n ti lọ sọ fún àwọn tí mo ní.
That's the worst thing that can happen to this movement, and I will never and I've never done it. So I've had it to here. I'm done. I've been able to prove that I can stand on my own. Even if I have 10 people watching me, I'm happy. And I've made friends too. I've made friends. I've made friends on my own page. People who can understand me, my kind of person. People who are ready to be with me and just roll the way I roll. No dragging, no dragging. Because when they start dragging me, I'll be forced to drag them back or reply them or da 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 da. Distraction. Let's talk about justice. I'm so proud of you too, Demilola. For you to have even been with me since that time. In fact, you have really proved yourself. I want to give you a follow back. Yep. For you to, for, oh, okay, it's a private account. For you to be able to even remember all these stories, it's going to be one year next month. In fact, August yìí gangan ló pé year tá a ṣe fídíò yẹn, August. But the whole dragging thing ó bẹ̀rẹ̀ ní September. It's going to be one year. So I've tried. If anybody going forward try to maybe put my name in anything, I will answer them. Tó bá dẹ̀ believe pé orí ẹ̀ burú, ìdàgbà ò nọpọlọ, máa jẹ́ kó yẹ kí èmi gan mi ò tí gbọ́, ọmọ kékeré gan lèmi gan. Gbogbo arms tẹ bá believe pé ẹ lè ṣe sí platform mi jù bẹ́ẹ̀ lọ, continue. Justice for Mohbad máa tán. I'll go back to my content, and if you go to my page, you will never see except one video tí mo post dáadé síbẹ̀ àti eléyìí chat tí K-Goat tó ń try láti manipulate tí mo lọ post full chat yẹn síbẹ̀. That's the only two things that you will see about. Even tí wọ́n fẹ́ post video gan, mi kì í lo #JusticeForMohbad. That's for you to know that it's not as if I'm coming to use Mohbad name to blow or I'm coming to use it to get traffic or anything. So going forward yo, if you do wèrè, wèrè go do you. Tó bá believe kò ń ya olórí burúkú, ya màálù tó yẹ pé ayé ẹ ti bàjẹ́, o ò nọ́pọlọ, o ní brain, but the only thing tó mọ̀ láyé ẹ, ìjà ni. Tó bá gbéjà wá, you go collect. Mo ò mind gan pé kí n mú àwọn orin mi, kí n bring wọn down lórí platforms for now. Tó bá fẹ́ ṣe bí wèrè, jẹ́ ká jọ ṣe wèrè yẹn fúnra ra wa, but kò lè le tó yẹn, because kí ló fẹ́ lò against mi? Kí ló ní lọ́wọ́ tó fẹ́ máa gbé ẹ nínú, tó fẹ́ fi máa ṣe bí olórí burúkú sí mi? Nǹkan tẹ́tí kejì, etí kẹta ò gbọ́, tí ò lè gbọ́, mi ò ní ṣe, mi ò dẹ̀ ní ever ṣe. That's it. Anything tó bá wùn ẹ́, tó bá fẹ́ sọ, you say it. Ẹnu la máa fi sọ, èdè la máa fi jókòó ẹ̀. We pin and continue talking about just Mohbad and continue supporting Baba Mohbad. If you want to pa kó lọ kú dànù, because I'm not the only one on TikTok and I'm not the only one that is talking about justice for Mohbad. Èmi nìkan kọ́ ni host. Ẹ̀yin dẹ̀ lẹ́tì mi tí mo fi ń ṣe host, because you are pushing me to want to choose. It's not fair now. I'm a fan of all these people. Angel, you're my fan, yeah, you're my friend. Kí wọ́n máa try láti make you choose between me and maybe Very Wicked Lady. Is it fair on you? If you're having issues, we should keep you out of it. We shouldn't make it difficult for you that you must come and choose. Because if I say, if I make you choose between me and Baba Mohbad, it's even easier for you now. You will choose Baba Mohbad. That's the most expected one. That's the most common reaction. If I make you choose between me and Baba Mohbad, you must choose Baba Mohbad. We choose Mohbad dad. Why? Because it's even because of Baba Mohbad that you are here. But then, is it nice? Is it nice on you? Is it nice on you? If you are here and you are going to Mommy Comfy platform, and me, so I used to come there and sit down, gbogbo àjọ máa rojọ́, gbogbo àjọ máa sọ̀rọ̀. Mo wá bá Mommy Comfy jà, tí bá ti wá rí ẹ ń bẹ̀, màá máa bẹ́ẹ̀ jà, àbí màá máa ṣe sí ẹ bákan. Or because orí èmi àti Mommy Comfy wá ń jà, mo wá fẹ́ kó choose between the two platforms. Is it fair on you? It's not fair now. What nonsense is that? So going forward, I won't tolerate all that shit again. I'm not supporting anybody and I'm not against anybody. Each person have stood, they've stand by me. And the people that are standing for me now that didn't make my, tí wọ́n jẹ́ kí platform mi kó wà deserted.
Because some people still had to sacrifice some things by staying on my platform. Some are misjudged, some are being suspected wrongly, some had to adjust. Some of you had to adjust before you can stay on my platform, because you know that I will not like you to. Ẹ wo Mr. Smith. Mr. Smith máa ní pé ọ̀rẹ́ yín yẹn, ọ̀rẹ́ yín yẹn. I'm sure tó bá wà lórí platform ibòmíì, mo mọ nǹkan tó máa pé super vibes. They had to adjust so that they can just accommodate me. Will I now go and betray them tomorrow? I will never. Mummy Bukky Gist mi nìkan ṣoṣo. God bless you, ma. I will never. Tèmi àti yín bá jà, tí ò bá ṣe ṣe fún wa mọ́, bá fa tí a bá tiẹ̀ lọ kó nínú ayé mi dandan, kí máa bá rìn àjò ayé mi lọ, kó náà máa bá tiẹ̀ lọ. Kò dìgbà tó bá tó ẹ̀ṣẹ̀ wá kóra wa wá sí black cap. Rubbish ni mo kà sí. But tó bá ti wá kó mi wá, ṣé kí mi lajú mi sílẹ̀ kí n máa wò ni? Tó bá kó mi wá, èmi náà máa kó ẹ wá o. Tó bá wá wà kọ́ lẹ́tì o. Kò ṣe gbogbo ìrìn àjò, kò ṣe gbogbo èèyàn tí àjọ bẹ̀rẹ̀ ìrìn àjò lèèyàn máa ń last. Not all friendships last. Not all relationships are fruitful. Not all friends are forever. So these people that actually stayed now, that are staying here, are people who damned every consequences and just said they want to stand with Baba Mohbad, and they are standing here because I'm standing with Baba Mohbad. True, yes or yes? Yes or yes? It's true now. Yes. So we are together. Mo ń rí inú mi ń dùn tí bá ti ṣí live stream láàrin 2-3 minutes. Àwọn tèmi sí danger, very active woman, very very loving person. My moderators, they never disappoint me. Tó bá ti ṣe bí ìwèrè tó type òfò báyìí, wọ́n máa já ẹ̀ sí jàǹkà ni. I've been able to prove to everybody that I can stand with the help of you people that also have the same vision with me. Pé Baba Mohbad is not meant, he's not a bad person. We shouldn't be dragging him. We shouldn't buy him. Believe kò ṣe dandan dandan kó align o. Tábà dẹ̀ ti rí gbígbé sí tá lè jọ adjust ẹ̀, kólúkálukú ló máa bá tiẹ̀ lọ náà ni. Going forward, I'm saying it, I'm saying it again. Going forward, no bring am, no, má gbé wá, má gbé wèrè wá fún mi. No bring shit for me, I no go take am. Enough is enough. Ó tó gẹ́ báwọn, mo ti gbìyànjú o, mo ti gbìyànjú o as a loyal bird. The same òfin tó dé mi tí mo lè ever go against Baba Mohbad or betray him, same òfin náà ló máa ń dè mí fún all humans tó bá ti jẹ́ close person sí mi. Tá a bá jọ sọ̀rọ̀ mọ́, let everybody go their way. When Baba blocked me, I was living my life. I was still on TikTok. I was still saying justice for Mohbad. For once, mi ò ever turn on him, and that's the way I am. Ìgbà tó Parano block mi lórí TikTok, I didn't ever go against him, even though I was feeling bad pé, ah, what's happening now? This thing is kíni dàbí, ó dàbí court, ó dàbí kíní kan, but yet mi ò ní mi ò ṣe. I didn't go against him. So make una no come see me less less o. And the same way tí máa sọ pé ẹ yẹ sí, tó bá jẹ́ pé àwọn èrò tàjọ máa ń wà lórí àwọn platforms yẹn, tàjọ máa ń sọ̀rọ̀ lọ́tẹ̀lé mi wà ní platform tó sì máa grow jù báyìí lọ. But because they didn't want, they didn't, láti ibẹ̀ náà, debate lójoojúmọ́ ni nípa Baba Mohbad pro. So mo dẹ̀ ní peace, and I'm enjoying my peace. I'm enjoying my friends. I'm enjoying my friends. The last time I was on live stream 2 days ago, we co-host. Good night, oh, Mr. Demilola. We co-hosted and it was a very nice discussion. We had serious discussion. We joked, we laughed, and it was cool. It was good because mo fẹ́ nìyẹn. I'm enjoying my peace. Make nobody drag me. Because if you drag me, I go drag you. I go so drag you. I go so drag you. Ẹnu mi tó mú burúkú yìí, màá fi drag ilé ayé ẹ pa. Màá fi ro ẹjọ́ ẹ pa. Torí tí wọ́n sọ pé inú mi ń dùn bí gbogbo everywhere ṣe rí, mo ń parọ́ ni.
96.9 FM.
Bọ̀ṣẹ́ èmi mo fẹ́ wá tún ṣe.
Angel mi ni sẹ́. God bless you, ma. Ṣé mi mo fẹ́ wá túnṣe? Ṣé mi ni mo fẹ́ wá create peace láàrin platforms? Mélòó lára mi? Mélòó lè rà mí? Ìjọ wo ni àbókí mi dé sábó? Tèmi náà máa ṣe bí èèyàn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. You can see. Ẹ ṣé o, God bless you. Wọ́n ti ní tí n bá wá TikTok, mi ò lè jẹun. Mo dẹ̀ dúpẹ́ pé mo wá sí TikTok, mo dẹ̀ ń róúnjẹ jẹ. I'm happy that Ọlọ́run ṣe. Bàbá Mohbad o, wọ́n ní àwọn èèyàn gidi tó ń support wọn, tó dẹ̀ ń support èmi náà. Supporting, tapping. Mummy YDT has been tapping since. Wọ́n tap, ṣé báwọn ni mo rí tó ń tap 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 support nítorí èsì lẹ́ máa ní pé bí àwọn sanwó fún mi ni mo mí. Ó tó gẹ́ o, enough is enough o. Ewúrẹ́ tẹ̀ ń wò yẹn, bó ṣe gentle tó, tẹ́ bá push ẹ̀ jù, ó máa géèyàn jẹ o. Ó tó gẹ́ o, enough is enough bẹ́ẹ̀ yẹn o. Enough is enough o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín. Mo mọ̀ kí irú eléyìí, Secret Expose ò ní gbé. Mo mọ̀ kí wọ́n ní gbé, but it's good I'm saying it now and I'm keeping it pé mo ti sọ, mo dẹ̀ ti put it out there, mo ti let it kúrò lọ́kàn mi. Mo ò ṣe nǹkan àṣírí kankan sọ́wọ́ anybody. Mo tún sọ again, má jẹ́ kí tí kejì ò gbọ́ kankan mi kò sí lọ́wọ́ anybody. Mo ò ní secret lọ́wọ́ anybody. Secret ayé mi kò sí lọ́wọ́ anybody lórí app yìí o. Secret kankan Mohbad kankan kò sí lọ́wọ́ mi. Nobody tells me any secret. I don't have any secret. Any information tí máa gbé wá síbí is information that bí mo rí online náà ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká jọ rọra máa ṣe bẹ́yẹn, kó rọra máa lọ bẹ́yẹn. Tí àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó bá lè adapt, tí wọ́n rárá, ṣé kò wù wọ́n pé kó máa wá sí ìgbà kan máa drag yìí ni? Èmi ni mo bẹ̀bẹ̀ náà, mo ń bẹ̀ wọ́n ni pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Wọ́n dẹ̀ adapt, adẹ̀jọ́ ń ṣe. Still náà, any remark, orí mi ló ń bọ̀. Any little thing, orí mi ló ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ìwọ ń tiẹ̀, ó máa ṣorí burúkú ni, ó máa fi ọwọ́ rẹ̀, ó máa fi gbé ọmọ ẹ̀sìn ní Adex 1970. Ó máa fọwọ́ gbọ́ wọn sí ni, ayé ẹ̀ máa bàjẹ́, òní rí nǹkan rẹ̀ ṣe. Kò sí bó ṣe lè ṣiṣẹ́ tó nínú ayé yìí, ó máa padà lálàṣe kẹ́yìn ayé ẹ̀. Ó ní ṣoríire, ó máa ṣìrìn ni. Ẹ̀yin olórí burúkú, ẹ̀dá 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 rádaràda, ẹ̀dá òṣì, ẹ̀dá jàtìjàtì yìí. Àbó lórí burúkú ni, àbó fẹ́ ṣorí burúkú ni, ayé ẹ̀ fẹ́ rún ni, ayé ẹ̀ fẹ́ bàjẹ́, ayé ẹ̀ tẹ̀ ti bàjẹ́ already. You gaslighters, tẹ́ pé ìjà nìkan lẹ like, ayé yín ti rún, ayé yín ti bàjẹ́, mental health yín ti bàjẹ́, orí yín ti burú, orí àparí inú yín ó ti bà tòde yín jẹ́. Tẹ́ bá ti rí ibi tí peace wà, ẹ ní like ẹ, you will not be able to sit down there. You only want make people dey drag, make they dey fight. Narcissist burúkú, ẹ̀dá òfò. Kí ló ń wá lórí platform mi? Kó parẹ́, kó sorí burúkú, kó ṣìrìn dànù. Olórí burúkú, aláyé aláyé rún bí aṣọ inú àgbọ̀n, àgbà rádaràda, àdàgbàjẹ́rà òfò, àdàgbà má dànù, olófò, olófò èèyàn, òṣì ẹ̀dá. Ọlọ́run bá tiẹ̀ jẹ́ ni, olórí burúkú ara ẹ̀. Mo rán ẹ ń ṣẹ́ ni àbí mo pè ẹ́ wá síbí báyìí? Àbórí kí n ṣí ẹ̀ láìpẹ́ wá báyìí. Olófò, olórí burúkú. Wọ́n máa wọ́n gángan fúnra ẹ bó ṣe wà yìí. Tó bá bígba ọmọ nínú ayé, ó máa padà pa ogun wọn ni. Wọ́n gángan fúnra rẹ máa kúkú oró ni. Your days too are numbered. Ikú oró ló máa kú. Igbe rárá làrá ń ké wọlé. Ó máa kígbe oró kú ni. Wàá kígbe oró kú ni. Áńgẹ́lì Olúwa máa lé ẹ bó ṣe wà yìí. Ìwọ ìṣẹ̀dá tó wà ní under platform, under Adex 1970 yìí. Wá áńgẹ́lì Olúwa máa lé ẹ, ọ̀nà ẹ máa ṣòfò, ọ̀nà ẹ máa ṣókùnkùn, á dẹ̀ tún máa yọ̀. Wàá ṣìṣe, ayé ẹ máa bàjẹ́ ni. Àdàbí tó bá yẹ kí bí mo ṣe ń wá síbí báyìí, tí mo ṣe ń support Mohbad, tí mo support bàbá Mohbad, àdàbí tó bá yẹ kí mo ever rí tí ẹ ò rí láyé mi, àdàbí tí mo ever gbé ẹ níjọ́ kan, àbí pé mo sọ pé ẹ ọ̀rọ̀ ẹ mo fẹ́ sọ nìkan ló kù ní gbogbo nǹkan tí mo sọ fún ẹ ní òfin ní ṣe mọ́ ẹ lára. Ogun ọ̀run fòǹtẹ̀lù. Bó ṣe máa rí ni mo sọ fún ẹ, bó ṣe máa rí, bó dẹ̀ ṣe máa rí fún ẹ nìyẹn, torí pé oníṣìṣe ṣìṣe ní ẹ. Wo lórí burúkú, mo ti máa ń rí comment ẹ káàkiri náà tó máa ń ṣòṣì orí kémi ò kí ń dáhùn. Bó ṣe máa ń ṣòfò ẹ mi orí kémi ò kí ń dẹ lóhùn. Gbogbo òṣì tẹ́ ẹ̀ ń ṣe, gbogbo threat tẹ́ ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ ṣe ń threat àwọn èèyàn kiri, tẹ́ ẹ̀ ń ṣòṣì kiri yìí, bó ṣe wà yìí, ikú oró ló máa kú, òdẹ ní pẹ́ kú. Tájà ẹ̀ tó bá pógún ọdún láyé, ẹran ògún, ẹran ògún ní ẹ bó ṣe wà yìí. Ìwọ ọ̀ṣẹ̀dá tó wá disturb mi bí mo ṣe ń explain ọ̀rọ̀ fáwọn tó jẹ́ ọ̀rẹ́ mi, àwọn tó ní ọpọlọ láti fi understand ọ̀rọ̀ mi, Bó ṣe ń sọ yìí, bó ṣe ń sọ pé days ẹ̀ yìí wà numbered yìí, tó bá sì lọ́mọ láyé, ò ní gbọ́ pa tó máa fi kóònù ayé yìí. Ó máa dàbí ejò tó kọjá lórí àpáta, ò ní nípa nínú ayé. Mo sọ fún yín, ó ti tó gẹ́bẹ̀ yẹn, orí burúkú tẹ̀ ń ṣe yẹn. So kó rí burúkú ẹ̀, kó ṣì ẹ̀, kó kúrò níbí báyìí. Ayé ẹ̀ dẹ̀ ti bàjẹ́. Fake account náà lè máa gbé kiri. Fake account náà ni ọmọ àlè jájà tí irú yín náà tẹ́lẹ̀. Ẹ̀ kí ń lè gbójú síta, ẹ̀ kí ń lè gbé account yín, ẹ̀ kí ń lè gbé profile yín. Ọmọ àlè játijàti, olórí burúkú, awáyé má ṣe, awáyé má ṣògo, tó yẹ pé nǹkan rẹ̀ ò kí ń wù wọ́n. So kí gbogbo èèyàn máa go after bàbá yẹn bí eléyìí ẹ, kí gbogbo èèyàn máa go after bàbá yẹn bí eléyìí. Ìwọ olórí burúkú ẹ̀dá òṣì ẹ̀dá yìí, kí gbogbo èèyàn máa go after bàbá yẹn bí eléyìí ló dáa. Kó má tẹ̀ sí àwọn èèyàn kan tá máa sọ̀rọ̀ wọn dáadáa, kó má sí àwọn èèyàn kan tá máa ready láti sọ good side wọn tá a rí, tá a ní nǹkan tá a fojú rí ẹ. Imagine eléyìí ní pé, "I can't count how many times this man has entered studio. Later you people will be insulting Wunmi." Ìwọ lòun ní, ìwọ lòun ní, àbí kí lélẹ́yìí sọ? But wait o, ṣé na song or e just dey talk? Ṣé Mohbad mọ̀ pé òṣì ni daddy òun ṣe ṣá? So kí gbogbo àgbáyé kọ́kàn máa against bàbá yẹn bẹ́lẹ̀, kó má tẹ̀sẹ̀ anybody. Wo ló fò yìí? Wọ́n tó máa padà máa kọ́ bójú òní ró mi bẹ̀. Tó bá pè èèyàn kan, tó bá pè èèyàn half, òní rẹ́ anybody jẹ́. Olórí burúkú. Nǹkan tó ń ka yín lára náà nìyẹn pé I'm able to stand on my own. Nǹkan tó ń dùn yín bẹ́ẹ̀ nìyẹn. Ó dẹ̀ máa dùn yín pa ni. Ayé yín máa bàjẹ́, máa ṣorí burúkú, ẹ máa ṣòfò, ẹ máa ṣòfò ni. Ìyẹn olórí ibú ẹ̀dá yìí. Tí mo bá ní pé mi ò fẹ́ wá involve, mi ò fẹ́ wá involve náà nìyẹn. Kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Èmi tí mo sọ pé make nobody drag people on my page. Mo mọ̀ nǹkan tí mo sọ, mo mọ̀ nǹkan tí mo sọ, but no be say every time, every time, every time, every time. Ó tó gẹ̀nà, àbí ṣé kò tó gẹ̀ẹ́nì? Mélòó nínú yín ló lè wà loyal tó bí mo ṣe wà loyal tó, tó jẹ́ pé any little thing báyìí tí wà tọ́rẹ́ ẹ bá ti jà báyìí, ẹ ti ń bọ̀ lórí black app yẹn. Gbogbo nǹkan tẹ́jọ́ ṣe sè sílẹ̀ fi jóná, ẹ ti ń kó bọ̀ lórí black app yẹn. Ẹ̀yin afọ́fun gbé mu aṣòṣì máa wọ̀nyí. Ó tó gẹ́ o. Tó bá wá tọ́ ẹ ò tẹ̀lé wa, mo ti block ẹ, tún lọ ṣí another fake account. Olórí burúkú, ìwọ tó ní ẹ̀mí ara ẹ lò, ìwọ tó lẹ́mí ara ẹ lọ́wọ́ ló fẹ́ máa threaten ẹ̀mí èmi ẹ̀ẹ́dẹ̀ tẹ̀tà yẹn gbà. Ìwọ tó jẹ́ pé ẹ̀mí ara ẹ gan o kò ní lọ́wọ́. Lórí burúkú, o ṣí fake account tó believe kò safe, àbí kò ń ṣe wọ́n lòun type lọ́ndà ọ̀dẹ̀. Èmi ò ń ṣe physical person bẹ́ẹ̀ yẹn. I'm more spiritual. That's why ó easy fún mi láti flow nínú afẹ́fẹ́ gan ju pé kinní gan lọ. Olórí burúkú ẹ̀dá, ó lè rí mi kó bá mi sòṣì ọ̀rọ̀ tó ń sọ yẹn. Aláyé bàjẹ́. Tá bá máa wò ó ní ìsìn, fake account yẹn sìn, one of those accounts tá a mọ̀ náà ló máa jẹ́ o, but coward ara wọn, wọ́n á lọ sí fake account, wọ́n máa fi troll. Ayé yìí máa bàjẹ́ ni, máa ṣe orí burúkú mọ́ tilẹ̀ ni. Pé sódà máa is like láti máa ṣe pé ókè, ó yẹ kí n máa ṣàdúrà fún ẹni aláyé rán, ó yẹ kí n máa ṣàdúrà fún ẹni. So ó ti bad jù tí bá ń support bàbá Mohbad, ó ti bad jù. Ó dẹ̀ lọ kùnà gbọ́n pa iná, wàá lọ kú ni o, because tó bá lọ kú, mi mọ̀ kan tó fẹ́ ṣe. Imagine 8,000 comments, 8,000, 8,000. Eh, imagine, ṣé wọ́n gbádùn? Hmm? Hmm. How many times I call you? Please don't add to my anger this evening o. Imagine, eléyìí ní wèrè father. So the only image tó gbọ́dọ̀ wà ń ta and tẹ́ bá máa wò ó sìn ẹ, ó máa dùn wọ́n pa ni, ó máa dùn wọ́n pa ni, ó máa dùn wọ́n pa ni. If you say that you are not kinní kan, you are not kinní kan supporter, you are not kinní kan, eléyìí ní shame dey catch me. Hmm? Ìmọ̀lẹ̀, abeg help us beg your father to stop traumatizing us. Ṣé trauma wọ́n traumatize yín ni pé ó kọrin pé, ah, ẹ̀yin ìjọba yìí, ọdún 2 ti pé báyìí, ẹ̀ máa fáwọn ní justice lórí ọ̀rọ̀ ọmọ yìí? Ṣé ó traumatize yín nìyẹn? Ẹ̀yin òṣì ẹ̀dá, òṣì ẹ̀dá. Inú àwọn backup yìí ń bí mi ṣá. Imagine, ẹ lọ yẹgi fún mummy tó ṣe backup singer yẹn. Mummy mi ò lè, this is my aunt, wọn kọrin mọ́ látìgbà yẹn. Ibi táwọn ìkà yìí tó burú dé, ibi tó wicked dé, mummy yìí wọn lè kọrin mọ́ látìgbà yẹn. Wọ́n gbé gbogbo nǹkan tó ń jẹ́ career orin, wọ́n gbé ti sẹ́gbẹ̀ẹ́ kan ni. Lórí burúkú ara yín. Nǹkan tó fẹ́ ṣe fẹ́mi náà ni ẹ̀ẹ́dẹ̀ tó bẹ̀ ẹ̀wẹ́ ẹbí ń tẹ̀bí lówó.
Wọ́n bí good mọ́ father yẹn. Ẹ máa ṣorí burúkú ni. Ṣé dem no fit tie this man ni? No go better for this baba. Ẹ máa wo comment tí mò ń kà látàárọ̀. Comment Justice for Mohbad ti kà, mélòó ló wà ńbẹ̀? Mélòó ló wà ńbẹ̀? Ẹ̀yin olófo gbogbo yìí. Very, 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 very sad. Hmm? Mm-hmm. Àbí wèrè ní daddy mọ́lẹ̀ ni? All because he featured in a song. Wọ́n sọ pé tèmi ń pọ̀. Àbólórí àbáwọn ìran tó fẹ́ jáde látara ẹ̀, àbọ̀ fẹ́ tàràkà. Àbáwọn ìran tó wá látara ẹ̀ fẹ́ tàràkà. Ta ló ń bá wí? Ta ló ń bá fà? Ta ló ń bá sọ? Àbáwọn ìran ẹ̀ fẹ́ tàràkà, àbọ̀ fẹ́ ṣẹlẹ́yà, àbọ̀ fẹ́ ṣòfò ọjọ́ kejì ọjà ṣá. Ta ló ń bá fà? Mo yẹ ṣé mi jọmọdé lórí TikTok ni? Mo jọmọ àná lórí TikTok ni? Purposely ní TikTok ń shadow ban anything that has to do with justice for Mohbad. Go and find out. Go and find out. You go and make your research. Purposely ní TikTok ń ṣe because of most of hate comments pọ̀, ó máa ń pọ̀ nínú life, except maybe you are pushing it by yourself, you are actively using your money to push it ló yà kù ọ̀dẹ̀. This comment section is crazy, I swear. I don laugh enter my landlord room o. Instead of you to say, "Ah, guys, leave the baba alone now, he's only remembering his son." Ẹ̀gbọ́n nǹkan tó type, ẹ̀gbọ́n nǹkan tó type. This comment section is crazy, I swear. I don laugh enter my landlord room o. Lè ní bàbá òfò. Ẹ̀rí bẹ́ẹ̀ ẹ̀rí wèrè ní ìsà. Daddy Mohbad, please. Láago 6 ìdájí, torí Ọlọ́run. Father Lord, I thank you for not letting my dad disgrace me on social media. All because he said ọdún 2 máa ti tún pè ẹ̀yin ìjọba ẹ̀yẹ ẹ̀dẹ̀ ṣàánú òun. Ìyẹn lórí burúkú ẹ̀dá yìí. I will keep supporting him. Go and kill yourself. Lọ para ẹ̀ dànù. Lọ para ẹ̀. Máa continue láti máa support wọn ni. Kò sí nǹkan tó fẹ́ ṣe sí i. Tó bá dẹ̀ ṣe gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe, gbogbo nǹkan tẹ̀ dẹ̀ ń ṣe pátápátá, gbogbo nǹkan tẹ̀ ń ṣe pátápátá ló lérè. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe pátápátá pátápátá ló lérè. Continue to ẹ continue láti máa ṣẹlẹ́yà, kẹ́ máa ṣòṣì. If you come to my page, you go collect ní. You go collect wotowoto ní. Because it's even easier now to support Baba Mohbad here on my platform. It's easier because only people that can support Baba Mohbad will be free here. Mo Fuzy, hey mama, what's up, ma? How's been your day? So it's easier. I don't have to explain. These people already even love Baba Mohbad more than me. So, and I'm enjoying my platform. I'm enjoying my peace. I don't want any wahala. I don't want bad. And if you bring am, ogun ọ̀run, gbogbo àwọn ogun Ọlọ́run tọ́lọ́run yóò tì ní látòdì ọ̀run wa, wọ́n máa kọjú ìjà sí ẹni. Á fi omi ara àtẹ̀jẹ́ ara ẹ̀, wọ́n á fi kọjú ìjà sí ẹ. Iṣan ara ẹ̀ á fi dì ẹ́. Torí ìkà ní. Ok, ìgbà tọ́mọ wọn kú yẹn, káwọn náà kọ́ tún wá tẹ̀lé àbí wọ́n tẹ̀lé ìyẹn olórí burúkú yìí. Mi ò bí mo ṣe wà yìí o, mi ò mo ti sọ lẹ́yìn ìsìn báyìí, if anybody mention my name, if I hear am, tí bá fi lè gbọ́, nǹkan tó bá believe pé o rò pé bóyá o ní lọ́wọ́, kó tètè yá bẹ̀rẹ̀ sí lọ, kó lọ máa file ẹjọ́ ń sìn, kó lọ máa file ẹjọ́. I don't record people, but then I get mouth. Mo lẹ́nu mi o, mo lẹ́nu mi, mo dẹ̀ ní nǹkan àṣírí, mo tún tún sọ. Má jẹ́ agbọ́ kankan, mi ò ní rárá. I no get am. Ẹ ó sọ pé nípa bàbá Mohbad, o ò lè rí play níbì kankan, o ò lè rí níbì kankan. Bó ṣe máa àfi tó bá parọ́ mọ́ mi, wọ́n máa bí ẹ́ léèrè. Thanks for the answer, my love mama. Wọ́n á bí ẹ́ léèrè pé kó gbé evidence ẹ̀ jáde, o ò lè rí gbé jáde. Bó ṣe AI gan kò lè work, kò lè work o. That's it. So if I'm able to do all these things on my platform, I don't think it should be a problem. Mi rò pé yẹ kó jẹ́ wàhálà. Ẹ jẹ́ ká jọ máa ṣe fàájì wa lọ.
Ká jọ máa drag ìjọba collectively. Tí àwọn tí Wùmí bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, wọ́n á ní ẹjẹ́ wọn kọ́, àwọn gọ́ọ̀mẹ̀ntì làwọn blame. Àwọn tí wọ́n support A, tí wọ́n support B, táwọn náà bá máa sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, wọ́n á ní tó bá yẹ pé ìjọba ti ṣe nǹkan tó yẹ kó ṣe ni. Àwa tá jẹ́ tí bàbá tèmi náà bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, màá ní tó yẹ pé àwọn ìjọba ti so gbé ayé kí gbogbo wa kájọ mú ìjọba sọ́wọ́ kó ṣe the right thing. Tó bá ti ṣe the right thing, olúkálùkù àmọ́ ibi tóun kù sí. Kò jù bẹ́ẹ̀ lọ. Kálukú àmọ́ ibi tóun kù sí náà, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣebí content Mohbad case, ṣe bó máa tán? Go finish now. Ó máa tán now. Ẹ imagine kí wọ́n máa sọ, kọ́ máa sọ pé on the 11 ló kú, on the 12 ló kú, mò ń ṣe Indomie ni, mò ń fa gbẹ́lẹ́ńkùlé ni, mo lọ dàgbẹ́ náà council ni. Ṣebí kan tó gbé wa débìrì. So thank you so much. If you have any questions, this to two, mo dẹ̀ máa tètè jí because mo ń jí lọ sí Kòròdú. If you have any question, you can type it in the comment section. Maybe ó ní nǹkan tí mò ń sọ látàárọ̀ tí it doesn't sit well with you or you don't understand. Type in the comment section so that I can answer you, or you can send request if you want. Then I'll bring you up and we can talk. So, any question, any observation, any addition before we call it a day? Before we call it a day. If you don't have any question or any observation or anything, just type good night or bye. Angel mi, I know you too, you are gbogbo nǹkan tí mò ń sọ, gbogbo ẹ̀ pátá ló yé yín because you have been following it. Okay ma, okay ma. Gbogbo ẹ̀ náà, most of you have been there before me. So most of it náà lẹ understand, lẹ́yìn náà follow. Bye. Thank you so much. God bless you.